Àlàkẹ́ ò wá bóde. Odò asùn.
Ẹ̀gbọ́n mi, ẹ kú sẹ́lá tó
Ó káàbọ̀.
Ẹ̀gbọ́n mi, àsìkò múra ọdún alábẹ. Ẹ̀gbọ́n mi, nǹkan bẹ́ẹ̀ kò tí mo fẹ́ bí yín.
Sọ.
Kí ni ìdí gan-an tá a fi ń sọdún alábẹ?
Ah, ọdún alábẹ. Mo gbọ́njú bá aláyé ni o. Kódà ìyá mi gan sọ fún mi pé àwọn gbọ́njú bá aláyé ni. A gbọ́ nínú ìtàn wípé ẹni tó mú abẹ ìdí òòṣà alábẹ wá wọn mọ̀.
Lóòótọ́, ẹ̀gbọ́n mi.
Bó ṣe jẹ́ nù. Ẹ ṣé, ẹ̀gbọ́n mi.
Ẹ sì kú lọ.
Ọ̀rọ̀ kan ló rò èmi àtọ̀rẹ́ mi lójú ta ní ká wá béèrè.
Ẹ sáà wò.
Ẹ jọ̀ọ́ bàbá, kí nìdí tọ́mọ fi ń ṣe ọdún alábẹ?
Òrìṣà lálábẹ́, òrìṣà lálábẹ́. Ìjọ wọn àná, rògbòdìyàn ńlá kan ṣẹlẹ̀ ní ìlú alábẹ́.
Malẹ́wà, bó ní tó ń ṣe ọ́? Ara ò ní ní ọ́. Ara ẹni kókò lákùrọ̀, ara ẹni ọ̀gẹ̀dẹ̀ lódò, kòkòkò làrọ̀ tá a lè gìrìwó gìrìwó. Oúnjẹ ewúrẹ́ bá bímọ tiẹ̀ ní dìde, oúnjẹ àgùntàn bá bímọ tiẹ̀ ní dìde. Ara pápá làbẹ́tú, ibi kùrù làbá parọ́, òjòjò níṣòwò kọ́mọ̀ nájà, kòkòkò làrọ̀ tó a lè. Ẹsẹ̀ rẹ̀ yóò tún fi rìn ọ̀yẹ̀kú ọ̀yẹ̀kú lórí rẹ̀ ó di gẹ̀rẹ̀rẹ̀. Arọ́bí arẹ́bí kọ́ bá ń rébi kúrò lórí ẹ̀, arọ́bí dànù kọ́ bá ń rọ́bí dànù lórí rẹ̀ sọ̀gbọ́n.
Bàbá mi, má jẹ́ kú báyìí, ara ni mí.
Ọ̀dà, ẹ dákun, ta ni mo ṣẹ̀ tó wá lóun ó ti di ọmọ mi báyìí? Elédùà, wọ́n wò mí ràn.
Ojú rẹ kọrẹ lọ́wọ́.
Sọlá débi ìwà tó ń wò ó, kò sàdédé kójú rẹ̀, sàdédé kọ́rẹ́ lọ́wọ́, ayé ẹ̀ ló rẹ́. Kódà mo ti kì í lọ pé ká lọ́ọ́ wo aya rẹ̀, ó sì ní káyàdọ̀ rẹ̀ ká tó lọ ibi tí à ń lọ yìí. Wo, ẹja máa lọ bí à ń lọ.
Wá ń bí ọmọọba, wá ń bí, wá ń bí, mọ̀jà tó bá wọn bá ilé tó bá wọn àti tó lọ́kùlọ́kù nù. Wọ́n ló rẹ àfẹ́sọ́nà rẹ kò ní amórí lọ́nà bí à ń lọ wọ́n yìí ṣe bá wọn. Wo bí nbà ní ẹjẹ́ àkọ́kọ́ lọ rèé yọjú wo lẹ wà nílé náà ká wà àlàáfíà rẹ̀. Ńgbà bá wá rí bó ṣe rí sí, àwa lè filẹ̀ ká lọ bí à ń lọ. Ńgbà bá sì lọ, tá a bá dé, a tún padà sọ́dọ̀ rẹ̀.
Sọdà kò jù bẹ́ẹ̀ lọ, mo ti kì í lọ ká tó dé yàn.
Ẹ ṣeun ẹ̀yin ọ̀rẹ́ mi, bó bá jẹ́ pé ká kọ́kọ́ gbọ̀nà ọ̀dọ̀ lẹ́wà náà, ó dájá lọ.
Ìyá wa, abẹ́rẹ́ rí i pé kàkà kí wí àgbọn lẹwà dẹ̀, iṣẹ́ ni mò ń le sí i.
Àrẹ̀mọ, ìsàlẹ̀ pé ọ̀rọ̀ ọmọ ìṣú mi, àbọ̀rọ̀ àmọ́ sóbì rẹ̀ ni. Ojú kan ẹ̀ pa ojú kan èrè. Elédùn àṣà ni ó bá ń bẹ̀ kó bá mọ́mọ́ mi lára dá, kó bá fún lálàáfíà.
Ìyá wa, ẹnu omi ojú yín nù, gbogbo ohun tó bá gbà láàfún, ara lẹwà ó yá. Ẹlẹ́ olólùfẹ́ mi, awẹ́lẹ́wà mi, ẹyinjú mi, ẹni bọ́ ọkàn mi. Adémáradán mi, ẹni tí mo fi gbogbo ilé ayé mi fún, ẹni tí mo fa ayé mi lé lọ́wọ́. Ìyá wa, ẹ jẹ́ sórí yọjú sí bàbá.
Ó sọ ọkọ mi, ó ṣeun o, ó ṣeun o. Mo mọ̀ pé lójú ìwọ̀n fún lálàáfíà.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ káàárẹ̀. Ọ̀rọ̀ òṣè sọ fìtílà àfi ká pamọ́. Ẹ̀yin méjèèjì, ẹ fún aláyè díẹ̀. Ọmọọba, n tí ń ṣe àfẹ́sọ́nà rẹ àti rọ́nà àbáyọ.
Mọ́ dán wò.
Alàgbé padà, ṣé wọ́n jẹ́ kí lẹ́wàá kú ni? Ẹ wò ó ṣe.
Sórí ntẹ́mi ó sọ fún ọ. Wò mí, bó o bá dán wò, òkú lẹ́lẹ́jà ta.
Tó bá ti jẹ́ pé ti torí lẹ́wà ní fi kú, jẹ́ kú ní sì ṣe. Ọ̀rẹ́ mi.
Mú ìwá.
Yóò torí obì kú nu o.
Tètè níjọ́ tó ti bí mo ti mọ̀ pé léyìí òkú obìnrin ó yà. Ó fẹ́ràn obìnrin tó àmọ́ dúró ní. Èmi ò wá ní gbà fún un.
Ọ̀rẹ́ mi, irú kò ló wà pa rẹ̀.
Èmi ló ń bí ní ikú tó pa rẹ̀ ni. Síbájọ́ dé àyín ni, àjọ bá ara yín náà ni.
Tó bàjẹ́ ó kàn wá, orí ẹ̀kẹ́ sí kẹ́, ó pẹ́ kó tó kú dànù.
Ẹ̀gbọ́n mi, àrẹ̀mọ mọ̀ lè sọ̀rọ̀ sí.
Ó pẹ́ kó tó kú dànù títí yan fanda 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 kí ẹ yan fanda fanda ẹ tóun nìkan ló kọ́kọ́ jáde mọ́.
Bọ́mọkùnrin ṣe dáa tó, àrẹ̀mọ kú, ó tún pélé kẹ̀ lọ́rùn.
Bọ́mọkùnrin ṣe sí gbọ́dọ̀ tó, Ọlọ́run ilé ìlú.
Wàhálà kù ní ìsìn.
Ṣé bá ṣe máa wò rèé tá à ní sọdún abẹ? Ó kẹ̀mọ́ tá a bá rí ọbẹ̀ a lè sọdún. Ẹ̀yin olóyè tí ń wò báyìí ẹ̀ bá kábíyèsí sọ̀rọ̀.
Ẹ ó ṣe ìyálóde, ọlọ́ọ̀sí, àṣìpa náà lòdì.
Ẹ̀yin olóyè, ẹ̀yin olóyè, àmọ́ à ń pọ̀rọ̀ ìlọ́wọ́ ọmọ ìlà rẹ̀ ni. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ abẹ tí yóò sí nídìí ọ̀sẹ̀ bó la ṣe fẹ́ ṣe tá a fẹ́ ṣe tí yóò túbà tí yóò túṣẹ ọ̀tún, ẹ jẹ́ á wá nǹkan ṣe o, ẹ jẹ́ á wá nǹkan ṣe o.
Ẹ̀sùn àṣìpà, ẹ mọ tó ń tẹ̀yẹ jáde bá àsọdọ̀ abẹ. Olóyè ọ̀tún, ẹ bá wá nǹkan ṣe sí ibi, ẹ lọ bá yọjú sí kábíyèsí ọ̀nà bàbá ṣe sọdún abẹ torí tiwa ti kún lù nítorí àwọn aráàlú sì ń sọ ń pa wa ọ̀tí alọ́run, ọ̀tí alọ́run.
Ní ìsìn ńgbà tó di pé a fẹ́ ṣe nǹkan lù ọ̀tún, ìwọ àti kábíyèsí o lẹ́sìn mọ́ra yín o lẹ́sìn kínní kan tá a bá gbà kan lu ìṣèbájọ́ kú náà. Ó ṣe wádìí sí ìtẹ̀wá ní kéyìn lọ́ọ̀rẹ́ yọjú sí kábíyèsí o.
Ẹ̀yin náà làgbóyè, ẹ̀yin náà lè mú un tó pọ̀ jù bẹ́ẹ̀. Ẹ ọ̀tún.
Olóyè ọ̀tún. Bá a bá ti pa nǹkan tí apá ọ̀ka mọ́, ẹ̀yin tẹ́ ẹ bá jágbàlagbòye náà láwàá bá ẹ̀yin lẹ́yìnjú rẹ o.
Bá a bá ti fẹ́ sọ̀rọ̀ ọdún tá a fi wá bẹ́ẹ̀ dùn sà, ẹ bá yọjú sí kábíyèsí.
Ẹ mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ gbogbo yín. Ṣé tí kábíyèsí bá ti ń pàṣẹ kò sóhun nìkan ní ká pàṣẹ?
Gbogbo olóyè náà wọ́n jọ pa ni.
Ní ìsìn ẹ má fi iṣẹ́ ògbẹ̀sán rán mi, ẹ jẹ́ àjọ dọ̀dọ̀ kábíyèsí ká lọ fèrè onú àwọn kábíyèsí o, ẹ jẹ́ aṣọdún abẹ́ o, bá a bá aṣọdún abẹ́ o.
Èrò àrí bẹ́ẹ̀ àti pé ó ṣeun, èrò àrí bẹ́ẹ̀ tá a bá fẹ́ pín nǹkan lù mí nísìn, ó ní wọ̀là gboyè, ìwọ náà ló mú ju àlọ́, a sì ti gbà.
Olóyè, ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ rẹ olóhùn ló ko bó o tó kó dé bó o tó dòde ọ̀bọ̀rọ̀ yìí bẹ̀ ni bó bá wù yín ẹ lọ yanjú rẹ̀, bó wù yín ẹ má yanjú rẹ̀, èmi lọ tèmi.
Ẹ wá nǹkan ṣe sí.
Ìyálóde, ó bá ṣe jẹ́ ẹ lọ yọjú sí kábíyèsí bọ̀ ní ìdá kọ́ máa lọ báyìí.
A ti kú rọ̀tìrọ̀tì.
Rọ̀tìrọ̀tì balógun pọpọ sísìn ní. Àmọ́ yìnyín tó ń ṣe èmi léèmọ̀ ni pé bá a bá fẹ́ sọdún òòṣà alábẹ́ ní ìlú wa, bó bá ti kò sùpá kan láti máa rí rògbòdì gbogbo ti máa dùn, inú ló ti máa dùn. Àmọ́ gbogbo àwọn tí wọ́n wá láti ìlú òkè kejì lódìkẹ́ náà wá ń bá wa kọ́wọ̀. Àwọn tá a ní nǹkan ga àti ìrápẹ̀rẹ̀ pé ọdún yìí ti wọlé.
Ọ̀kàrí olóye, olóko ó ti toko dé, olódò ti todò bọ̀. Àwọn ìlú kéréje kéréje tó wà lábẹ́ wa, àwọn náà ti wà nílẹ̀ yìí láti bá wa sọdún alábẹ. Kábíyèsí, àgbọ̀n nǹkan kan ń pọdún alábẹ.
Balógun, olóyè òsì, ẹ wò ó, ẹ jẹ́ àní sùúrù. Lóòótọ́ la mọ̀ kó yẹ ká ti ṣe ọdún tó yẹ ká ṣe, àmọ́ sùúrù náà là á ní kí nǹkan bá lè lọ létòlétò.
Sùúrù wo ni ọ̀tún? Sùúrù wo ló ní kí wọ́n ní? Ìgbà òjò ń lọ, ìgbẹ̀rún ń lọ, ẹni àdìsá kò lè ń gbà ó lápá ohun tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ dákun ẹ̀yin ìlú yìí, ọ̀rọ̀ ni Ìyálóde sọ yìí, ẹ ṣé mo dúpẹ́ kú máa ń dárò ara. Lóòótọ́ òní ni ọ̀bá dìde tá a ti sọdún òòṣà alábẹ́sẹ́yìn torí mo kọ àwọn alápẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ló ṣe ń jẹ́ gbẹ́ ló ṣe gbẹ́ńkùmọ̀ jẹ́ gbẹ́ńkùmọ̀ ká gbẹ́ lọ́lọ́bọ̀rọ̀ gidi ni òye nìkankan káfẹ́ kan sì sọ lójú egbò ká mọ irú ẹ̀ tí ń bẹ lábẹ́ ẹ̀kú. Ṣé ẹ rí tọdún tá a ṣe, ìṣẹ̀lẹ̀ ńlá kan ló ṣe, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Abẹ tí ń bẹ lójúbọ ìdí òòṣà alábẹ àrímọ́.
Abẹ.
Wọ́n wá jí gbé ni o, ó fẹ́ ṣe ara ẹ̀rín lọ ní o, ó pòórá ni èmi ọmọ o.
Balógun.
Ọ̀tún.
Ọ̀tún oyè. Ọ̀tún ò sọ̀rọ̀ ní.
Ọ̀tún abájọ.
Ẹ dákun ẹ̀yin olóyè, kábíyèsí, tẹ́ẹ̀sì mọ ń tọrọ mọ́ abẹ́ ìdí òòṣà yìí. Kábíyèsí, ẹ jẹ́ ń ṣàlàyé fún yín kó yé yín yéké. Abẹ tí ń bẹ́ǹdì òòṣà yìí, Ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí yín. Bábẹ́ yìí bá wá kọ̀ táàrin di òòṣà mọ́, igi ògbó lóko yọ para lé. Àjọ jìn yóò pèrò ọ̀nà. Kábíyèsí, ẹ mọ̀ fàgékù ejò kì í gbé sà.
Èmi ni ó, èmi lọ takìjà táwọn láyà. Ọkùnrin akaka bí ewé akíká. Mo múra mo mú jẹ làpárò ké ló tù fẹ̀. Ikú ò ní pẹni tó mojú kú. Àrùn ò ní pẹni tó mojú àrùn. Ikú ò ní pa yín.
Àṣẹ.
Àrùn ò ní pè yín lè.
Àṣẹ.
Bẹ́ẹ̀ bá ń bẹ láàrin ọ̀tá, orí ọ̀tá ọmọ gbèjà yín jà.
Àṣẹ.
Bẹ́ẹ̀ bá ń bẹ láàrin ọ̀rẹ́, ọ̀run ọmọ gbèjà yín jà.
Àṣẹ.
Ẹ wò ó, ẹ wo bí okùn ẹ̀mí yín rèé, okùn ẹ̀mí yín la sọ̀rọ̀ yìí. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Bí náà kan bá ti kú ń bí, ẹ̀mí kan nu yín ọmọ bọ́ lọ́hùn. Ẹ gbọ́, ẹ wá ṣera yín lọ́kan, ẹ bá nǹkan pàdé. Iwin ó jáde sí yín, àlùjọ̀nù ó jáde sí yín pẹ̀lú. Ẹranko tó bá ṣe iyèméjì lọ́lọ́dẹ pa. Ẹni tó bá bẹ̀rù nínú yín, ẹ̀mí lọ́ bọ̀. Kìí ṣèmi mọ pa yín, kìí ṣàwọn onílẹ̀. Ẹ dalẹ̀ àwọn òòṣà ni. Ẹ wá wò ó, ṣùgbọ́n ẹni tí ó bá bẹ̀rù nínú yín tó bá rí abẹ òòṣà gbé wálé, onítọ̀hún òun nìkan ni ó mórí délé. Ṣùgbọ́n inú mi ó dùn kẹ́ ẹ lọ rí, kẹ́ ẹ bọ̀ rí.
Àṣẹ.
Nǹkan ò ní sẹ̀mí.
Àṣẹ.
Ara fúfú yẹn ti di gbẹ́gi bí gìjàgìjà lábẹ́rẹ́ ajíkejì òjòjò ní sowó kó mọ lè nájà kókókó lára ọ̀tá yẹn ọmọ líle.
Àṣẹ.
Ẹ káre. Ẹ lọ rí.
Àṣẹ.
Ẹ bọ̀ rí.
Àṣẹ.
Ọyá, ẹ gbéra sọ, ẹ gbéra sọ, ẹ gbéra sọ, ẹ gbéra sọ. Ọyá, láti bí ẹ máa lọ báyìí. Ó dolúwọ́rọ́ jiwọ́rọ́, òkú ajá ò ní gbó, òkú àgbò ò ní kàn. Ó dolúwọ́rọ́ jiwọ́rọ́, bálájá bá lọ sóde wọn gbóhùn ojú, bọ́lọ́sà bá lọ sóde wọn gbóhùn àjà. Bí elégbé ayọ̀ báyìí ní sèdí nínú ẹran wùkẹ́wùkẹ́ aṣọ gbogbo látọ̀. Bí ijó bí ijó báyìí ní ijó asínwín, bí ayọ̀ bá ayọ̀ báyìí láyọ̀ wèrè.
Kábíyèsí, Olúmọkò, Olúmọkò, kábíyèsí. Ebi gbogbo ọ̀rọ̀ iná mo ti ṣàlàyé fún ọ. Ojú ọmọ gbọ́dọ̀ tì mí. Ibi ojú bá gbé tí a wo àgbà lọ tán bẹ́ẹ̀, ọmọ dọwọ́ rẹ̀. Ebi gbogbo ẹ̀ náà ni mo ti pè ọ́ tí mo ṣàlàyé fún ọ, sì lọ́ọ́ bá wà nǹkan ṣe sí.
Kábíyèsí, mo ti gbé ìgbésẹ̀.
Ìgbésẹ̀ wo ló gbé?
Mo ti ṣètò àwọn ọ̀dọ́ mẹ́fà, àwọn géńdé tí ó wọnú igbó lọ nínú igbó alábẹ tí wọ́n lọ gbàbẹ wá. Kábíyèsí, ẹ̀yin náà wá mọ tó wà níbẹ̀.
Gbogbo ẹ̀ náà ló yé mi. Ebi ni mo fi níwọ. Èmi náà mọ̀ sọ ọmọ wípé lílọ dídé wọn ló lè mẹ́mìí tèmi ró. Mo sì ti ní ọ lẹ́yìn. Ẹ má jojú ó tì mí.
Kábíyèsí, kì í ṣẹ̀bi mi, ọwọ́ yín ló wà. Ẹ wọlé lọ, ẹ lọ bí àwọn baba ńlá baba yín, ẹ di orí yín báyìí, ẹ pè wọ́n. Bàbá wa dà yín lóhùn. Táwọn ọ̀dọ́ yìí tán lọ rí tán bọ̀ rí, amóríwọ́. Kábíyèsí, bí bẹ́ẹ̀ kọ́,
wọ́n sì lọ wọ́n dé.
Àṣẹ.
Wọ́n lọ wọ́n bọ̀.
Àṣẹ.
Lọ́lá àwọn bàbá mi tí a ti lórí ipò yìí. Lọ́lá Olúbíkín. Ọlá Ọ̀sán Bíkín.
Àṣẹ.
Ọlá àwọn àgbà ṣàǹkóṣàǹkó àkọ́kọ́ tọ́kọ́ fọkọ́ tẹ́lẹ̀ lẹ̀ yìí.
Àṣẹ.
Wọ́n lọ wọ́n dé.
Àṣẹ.
Torí pé rọrùn ogi òrùn ẹyẹ tèmi náà ó yé mi dáadáa. Ẹ ó yá, owó ẹ̀ ló kù sí. Èmi ó ṣe bá bàbá mi ṣe.
Kábíyèsí.
Ó ṣe, mo dúpẹ́.
Kábíyèsí, kábíyèsí, àtùpà mẹ́fà kan ń bẹ tá a fi so ẹ̀mí wọn ró. Ìyún láàfin máa mọ̀ bí nǹkan bá ṣe ẹnìkan lọ́rùn. Torí bá àtùpà kan bá ti kú báyìí, ẹ̀mí ẹnìkan bọ́ lọ́rùn.
Ọ̀ wá gbọ́dọ̀ dá àtùpà o. Bí takùn ọ̀bá já owó ò lè tọ̀kẹ́rẹ́, ìwọ ni takùn mi. Bí wọ́n ọ̀bá ti já owó sí tọ̀kẹ́rẹ́ tèmi, ẹ̀mí mi ṣe kókó sí ọ, ẹ̀mí mi ṣe kókó sí ìlú, ẹ̀mí mi ṣe kókó síra mi.
Bí takùn ọ̀bá já Kábíyèsí.
ọwọ́ ò lè tọ̀kẹ́rẹ́. O ṣé, mo dúpẹ́ o.
Kábíyèsí mọ̀.
O ṣé, mo dúpẹ́ o. Olúmọkò, ọkùnrin gbẹngbẹ bí òkè tó kú, àríkùkù dọ́sìn oògùn, akásá barapọ̀ ọmọ kélébé, ojú ọ̀gbọ́dọ̀ tì mí, ojú ọ̀gbọ́dọ̀ tọ́ máa wo, ibi ojú bá gbé tí ọmọ awo àgbà lọ tán bẹ́ẹ̀. Kárí, ẹ̀yin bàbá mi, ẹ má jẹ́ lọ rí gbèkú jẹ́ lú ẹ̀bùrà, ẹ jẹ́ ń dàgbà kí n dògbó, ẹ má jẹ́ ń jìyà ìmọ̀wọ́, ẹ má jẹ́ ń jìyà ìmẹ̀sẹ̀, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o.
Ewọ̀ káì, iná kan ti kú. Àpẹẹrẹ ńlá rèé o. Agbésìdárò aró, àlùkò ṣe tó sì dárò oṣù, lékèlèké sì dárò ẹ̀fọn, gbogbo ìlú ò ní gbàgbé rẹ̀. Káì káì káì.
Àgbẹ̀ ló láyé o, máa múra ṣiṣẹ́. Àgbẹ̀ ló láyé o, mo máa mú sí délé. Àgbẹ̀ ló láyé o, máa mẹ́gẹ̀ẹ́ délé o. Àgbẹ̀ ló láyé o, mo máa mú sí délé. Àgbẹ̀ ló láyé o, mo máa mẹ́gẹ̀ẹ́ délé o.
Ẹ kú oko o.
Àṣàkẹ́.
Ẹ mọ̀ nílẹ̀.
Ẹ mọ̀ pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ẹ mọ̀ kúrin.
O.
Ẹ pẹ̀lẹ́. Èyí ti ṣe níbo ẹ ti ń bọ̀?
Orí tó rẹrù lórí, kò tún béèrè pé nbo a ti ń bọ̀.
Ìrí tẹ́ rí mi, ṣé mo jọ ẹni tó ń bọ̀ látodò ni?
Ó sú mi o.
Ẹ má bínú o, ẹ má bínú o, ìmọ̀ pé ó gbòdì lára yín.
Ẹ pẹ̀lẹ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni?
Gbogbo àti kábíyèsí ara lọ ní gbogbo wọn ti kúkú ọ̀rọ̀ ọ̀dà mi.
Ee, èké bìdùn, wọ́n tún dé.
Mo parọ́ kan fún ọ lánàá.
Àmọ́ ti pélé.
Kódà ògúnrè.
Ẹ̀gbọ́n mi, n tó mú ọ tó fi lé gògùn jẹ, ajé kò tọrọ ló ń sọ ni.
Yóò dáa fún ọjà rẹ. Yóò bá gbà ń gbọ́.
Kí wàá láwàá ṣe sí báyìí?
Ìta ṣe sí. Kékàlùkù ó pàkìtì mọ́ra ni. Ká má kúkú ọ̀wọ́wọ́. Bó ṣe jẹ́ nù.
Àbíkáyà mọ Belédùà o, kó ṣàánú wa, kó gbà wá lókun.
Mo rí iná.
Dákun, jẹ́ àgbọ̀.
Elédùn òkùnkùn bá ń dúró tì yín. Elédùn ó rọ̀ yín lójú. Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú dàrú mi o.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra. Ṣẹ̀rí ẹ̀ mọ́kàn ni ohun tèmi mọ̀ dájú ni wípé ẹni bímọ ọmọ ní òsì, ẹni tí ò sì bímọ ọmọ ní òsì.
Yàyàdí ọmọ tá a wá, ojú kẹfà ojú kẹrẹ, ológun náà kan ṣoṣo mi ṣeré lórí omi, omi sì gbé lọ. Àwa ọmọ tá a wá wálẹ̀ níbi ọmọ ní ó sì, ẹni òbí ọmọ ní ó sì, ó kò jẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá.
Ìyàwó ẹ̀ máa tuntun sunkún sí omijé máa ré ìyá wa.
Yàyàdí wọ́n wí fún mi gbọ́.
Tẹ́ bá lẹ́ni tó rí rè pé láyé, èmi ni ẹni tó yẹ wọ́n kọ́ mọ́. Ṣé jagunjagun ni mí ni? Kí ló ń kàn mí? Yọba ti mórí mi ò pé nígbà tẹ́mi ronú pé ń tẹ̀lé yìí, wò ti sọ fún mi pé kí n dúró.
Àlàbí, lórí ọ̀bá àgbègbò irú àsìkò ẹlẹ́yẹ kó ronú yìí.
Wo ìyàtọ̀ jẹ mí jù láyé ẹni wípé ilé èso kí mọ́rí àtọ́kẹ́ mi. Àtọ́kẹ́.
Àtọ́se kí ni?
Àtọ́kẹ́ mi. Èrí mi máa burú o.
Ó mà ṣe bí ó ṣe sí o, ọyà wọn fi lọ gbé ọ.
Ilé ìtùbàrí bá yọ mí tí nǹkan kan bá ṣẹlẹ̀ sáàrin ẹ̀ bá kú kò kàn mí kí n láti ràtọ̀kẹ́ tèmi.
Àtọ̀kẹ́ inú lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ọ̀ lájú kò rí.
Àtọ́kẹ́ mi. Àtọ́kẹ́.
Àlàbí mi.
Àtọ́kẹ́ mi. Àtọ́kẹ́ mi, sórí pé igi mú yorí, òsì máa rí mi fórí. Àtọ́kẹ́ Yẹmí ọba mi bá ń wá. Àtọ́kẹ́, kí ló wá ṣe ní àyín?
Mi bí wọn náà mò ń wá kí.
So ti rí.
Èmi ló dé.
Sórí fẹ́.
Èmi ló dé tó wọn ohun tí ò sọnù kí.
Èso fún ọkùnrin mi ò pé. So ti rí. Àtọ́kẹ́ mi.
Ẹ gbà mí, tádé mọ́gi, ẹ dẹ́kun, ẹ gbà mí. Ta ni wọ́n bá pè báyìí? Wọ́n wí fún tó pé mọ́ wà wọn gbọ́ ni ó.
Ewọ̀, Èèwọ̀, èèwọ̀, irú kí rèé? Ha ha, àwọn ọmọ yìí ti fẹ́ kú tán. Ẹ̀yin ni ẹni pagúnugún, olúwa rẹ̀ ò ní kọ́dún. Èèyàn tó pàkàlàmọ̀gbọ́, olúwa rẹ̀ ò ní kọ́sù. Ìwọ lọ bá wọn lọ́wọ́ nínú kú káràkátà, ó ní pọ́dún mẹ́ta. Ibi tẹ́ ẹ fẹ́ gbàyọ sí à ń lẹ̀ yìí, ẹ wàá pẹ̀ sí bẹ́ẹ̀ mọ́, ẹ pẹ̀ sí bẹ́ẹ̀ mọ́. Mo bọ̀, ìtura mọ́nìjẹ́ ó kárí.
Ibo làkànjí wà?
Ìrora ní kankan.
Sáà tí wàá wọn gẹ̀ ọ́ báyìí.
Iná iná tẹ̀lé lọ́wọ́ síbi.
Káì, eléyìí náà tún kú, èyí náà tún kú. Ṣé bá níbi iná bá kú afẹ́rú bojú, bọ́gẹ̀dẹ̀ bá kú afọmọ ẹ̀rọ pò, bálàdí ọba sílé ọmọ wọn ní jogún ẹbu. Káì káì, ìlú ò ní gbàgbé ìwọ náà, ìlú ò ní gbàgbé rẹ. Ha, ẹ̀yin ò nílẹ̀, irú kiri yìí, ẹ gbà wá ńlẹ̀ yìí, ẹ gbà wá ńlẹ̀ yìí. Àwọn ọmọ tí ó gbẹ̀yìn wa ní kú yìí. Ọ̀dà ọ̀dà, ìtura múnìjẹ, ìtura múnìjẹ. Kábíyèsí, ó tó ti rí bákan náà.
Èwo?
Iná kan tó ti kú, kábíyèsí.
Iná kan tó ti kú. Ṣàngó Ọya o, Olúwẹ̀rí màgbọ́jò, omi lẹ́jì ọ̀jẹ̀ tùjẹ́ pẹ́pẹ́ ya gòyò ara yìí pẹ́ Ṣàngó. Irú ẹ̀ṣẹ̀ wo mo ṣẹ̀? Olúmọkò, ìran rẹ lọ sáwọ fún ilé alára tí ilé alára fi kún. Ẹ sáwọ fún ajérò, wọn bí ẹlẹ́wẹ̀ òbí. Ìpínlẹ̀ àpínkù ẹ náà lọ sáwọ fún ọwọ́ àràngún àga tó dẹtí làgàdẹ. Mọ́mọ́ jẹ́ tèmi ó pé.
Kábíyèsí, ìtura múnìjẹ kù, mo dé tán, mo dé tán. Kábíyèsí, dúpẹ́ o. Kábíyèsí, mo dé náà.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí, ẹ gbọ́, mo gbọ́ sétí mi dáadáa, kábíyèsí, fátùpà kan tó ti kú nílùú tán bí bàbá ńlá bàbá yín sí. Kábíyèsí, ẹ sì jókòó síbi, ẹ jókòó tẹ̀tẹ̀rẹ̀. Kábíyèsí, ẹ wá nǹkan ṣe ìlú yìí, ẹ má jẹ́ ó dàrú mọ́ yín lójú, kò dàrú mọ́ bàbá ńlá bàbá yín lórí. Kábíyèsí, ẹ wá nǹkan ṣe, ẹ wá tún ṣe. Kí ló dé nílùú tán bí bàbá ńlá bàbá yín sí? Kábíyèsí, ẹ wá nǹkan ṣe, ẹ wá nǹkan ṣe.
Àwọn ọ̀dọ́ tí wọ́n wá gbéra tán lọ ní aginjù Alábẹ, ǹjẹ́ wọ́n padà dé?
Wọn ò lè padà dé. Aginjù Alábẹ tí ń rán wọn lọ, páńpẹ́ ikú ni wọ́n fi dẹ fún wọn.
Páńpẹ́.
Ìjòyè ń pẹ̀jà, ọba ń gbógun, ìjòyè ń pẹ̀jà, àjẹkọ̀wọ̀ pàwọ̀ ọ̀dọ́ o, pàwọ̀ lálọ́ba. Ọba ń gbógun, ìjòyè ń pẹ̀jà, ọba ń gbógun, ìjòyè ń pẹ̀jà, àjẹkọ̀wọ̀ pàwọ̀ ọ̀dọ́ o, pàwọ̀ lálọ́ba. Ọba ń gbógun, ìjòyè ń pẹ̀jà, ọba ń gbógun, ìjòyè ń pẹ̀jà, àjẹkọ̀wọ̀ pàwọ̀ ọ̀dọ́ o, pàwọ̀ lálọ́ba. Ọba ń gbógun, ìjòyè ń pẹ̀jà, ọba ń gbógun, ìjòyè ń pẹ̀jà, àjẹkọ̀wọ̀ pàwọ̀ ọ̀dọ́ o, pàwọ̀ lálọ́ba.
Ẹ̀yin olóyè, ẹ̀yin la wá rí o, kọ́ má bàa sí ni. Torí kó di ó lè gbọ́rọ̀ la ṣe ń sọ̀rọ̀ létí ọmọ tó bí.
Bẹ́ẹ̀ni.
Lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ wa tẹ́ ẹ rán lọ́nú aginjù, àlọ́ wọn la rí àrábọ̀ wọn, torí wọn la ṣe wá.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, ohun tó ṣẹlẹ̀ kò wà wá náà. Kì í dẹ̀ ṣe kó dùn máwa náà nú ká rán àwọn ọ̀dọ́ lọ ságijù kó má tí ì padà wálé. Ẹ jẹ́ á ṣe sùúrù, torí pé sùúrù báyìí la fi pàmùkùrù kẹ̀lẹ́ o. Ẹ dákun, ẹ jẹ́ á ṣe sùúrù.
Ẹ bá wulẹ̀ fi nù wá, àmọ́ jẹ́ o. Gbogbo àwọn ọmọ tẹ́ rán lọ nú igbó bọ́n ṣe ń kú lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ là ń gbọ́ ńlé o.
Bẹ́ẹ̀ni. Ẹ dákun, ẹ ṣe sùúrù. Àwa náà wà àdó Àwa náà ń wojú tù sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Kò lè wà wá náà káwọn kan lọ ọdún gbókẹ́ mọ́dé báwa náà bímọ tíá. Ẹ dákun, ẹ fún alásìkò díẹ̀, á wà nǹkan ṣe sí i.
Ẹ wo ẹ̀yin olóyè, a fún yín ní ọjọ́ péréte péré kẹ́ ẹ wá nǹkan ṣe sí. Tẹ́ ẹ bá wá nǹkan ṣe sí.
Ẹ má tí ìjà àbádé bẹ̀, ẹ dákun, mo fi lédò àbẹ̀yìn, torí tó bá ti ń tóun tí màjèsí ti ń pàpàrí fún baba ńlá baba rẹ̀, ogun ti fẹ́ bẹ̀rẹ̀ nu. Ẹ má jẹ́ kó dìgbà tó gún bá bẹ̀rẹ̀. Ẹ dákun, mo fi lédò àbẹ̀yìn, ẹ jẹ́ àmú sùúrù. Ṣé ẹ ti gbọ́?
Bàbá olóyè, ṣe é rí àwọn mẹ́ta tó kù nínú igbó? Ẹ gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ni o, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n. Sáré tí nǹkan kan bá ṣe wọ́n, á jẹ́ ẹ mọ̀ pé èèyàn ní bẹ lẹ́yìn orò tó rọ̀ fi ń ké. Á jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwa là ń bẹ lẹ́yìn ọba tó fi ń pè lálẹ́ bà.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ ohun. Kó má bàa dógún, kó má bàa dọ̀tẹ̀ la ṣe ní ká wá fọ̀rọ̀ ètò yín létí.
Ìjòyè pẹ̀jà, ọba gbogbo ìjòyè pẹ̀jà, ayẹ̀ká ọ̀dọ́ ọba ọba gbogbo ìjòyè pẹ̀jà, ọba gbogbo ìjòyè pẹ̀jà, ayẹ̀ká ọ̀dọ́.
Bá a ti ń wínú o, ọ̀rọ̀ ló ti délẹ̀ o. Tá a sì ń ké fún ọ, bá wa yọjú sí kábíyèsí.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ní ìsìn ló di pé olóyè ọ̀tún nìkan ló gbọ́dọ̀ máa ṣe gbogbo ẹ̀, àbí ṣé kábíyèsí tó pé alágídí ni ó sì mọ ọba tá a ní, ṣé àbá sọ́tò tinú mi ni màá ṣe níbẹ̀ nú ẹ̀.
Ṣé ìwọ tí kábíyèsí ọgbọ̀n ọ̀sìn lẹ́nu tẹ́ ẹ̀ sì jọ súnmọ́ ara yín bíi sọ̀rùn sẹ́mi náà.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣeun. Ẹ káàárẹ̀.
Adébíwá, bó tún.
Ọmọ wa, ọ̀rọ̀ òṣè sọ fìtílà àfi ká pamọ́. Ẹ̀yin méjèèjì, ẹ fún aláyè díẹ̀.
Bàbá.
Ọmọọba, n tí ń ṣe àfẹ́sọ́nà rẹ àti rọ́nà àbáyọ.
Bàbá, kí ni wọ́n láwọn fẹ́ gbà?
A ó sìn gbẹ́rẹ́ ẹyọ kan sí orí ìyàwó rẹ̀. Abẹ láàsì fi sìn, abẹ tá a sì fi sìn, abẹ ìdí òòṣà alábẹ ńlá fi sìn gbẹ́rẹ́ ẹyọ kan sórí ìyàwó rẹ̀ lọ́ba tán.
Abẹ ìdí òòṣà alábẹ.
Láíláí. Láíláí.
Ó kàn pariwo láíláí.
Ọmọọba, abẹ́ ìdí òòṣà, ẹ ń bá dán wò yóò dandan.
Kò ní dandan nìkan, yóò dẹ́ kú.
Àbí? Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi.
Kò lè jọ.
Ṣé ẹ fẹ́ gbọ́? Èmi ò ṣe o.
Má ṣe o, ọlọ́ sí abẹ́ ìdí òòṣà.
Wo bí Adémíwá, èmi mọ̀ pé ọmọ tá a bá ń bá wí tó bá ń wanu tó ṣe tó fẹ́ panu ni. Mọ́ dán wò.
Alàgbé padà. Ṣé wọ́n jẹ́ kí lẹ́wàá kú ni? Ẹ wò ó ṣe.
Sórí ntẹ́mi ó sọ fún ọ. Wò mí, bó o bá dán wò, òkú lẹ́lẹ́jà ta.
Tó bá ti jẹ́ pé ti torí lẹ́wà ní fi kú, jẹ́ ikú ní sì ṣe. Ọ̀rẹ́ mi.
Mú ìwá.
Yóò torí òbí kú nù.
Tètè níjọ́ tó ti bí mo ti mọ̀ pé léyìí òkú obìnrin ó yà. Ó fẹ́ràn obìnrin sọ.
Àmọ́ ní dúró ní.
Èmi ò wá ní gbà fún un.
Àmọ́ dúró ní. Kóró sí di abẹ́ yìí gan ni yóò kú.
Béèyàn bá dán wò, ó ń tọ̀ wọ́n dán tán. Wo bí márùn-ún lóògùn ẹ̀.
Mẹ́ẹ̀ẹ́dá wò lóòótọ́ o.
Jọ dán wò.
Mẹ́ẹ̀ẹ́dá wò. Àwọn apálẹ̀ ẹ̀ ọ̀yà mọ̀ ń gbọ́ àwọn asọ́sùn.
Kábíyèsí, ẹ mọ̀ ìgbà tí mo kàn tiẹ̀ wá wò, wọ́n á wò pé kí ni òòṣà tá a mọ̀ ń ṣe lọ́dọọdún, òòṣà alábẹ́ tá a mọ̀ ń ṣe.
Òòṣà alábẹ́ bẹ́ẹ̀ gbẹlẹ́kú dábì ó wọlé.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Kárí.
Ẹ mọ̀, àwọn èèyàn máa ń wá láti ìlú ìlú káàkiri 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 láwọn ìgbèríko wọ̀nyí. Ṣé wọ́n ò tún wá lọ́dún ibẹ̀?
Ntọ́ sọ ni wípé ṣé bẹ́ẹ̀rù ṣe pọ̀ lẹ́sìn yóò tún bọ̀ lọ́dún yóò jù bẹ́ẹ̀ lọ. Sọ mọ̀ pé àwọn ìlú abẹ́yẹfò, àwọn ọ̀wá, àwọn afàgòkẹ́yìn àparò àtàwọn abẹ́yẹfò tí wọ́n wà lẹ́sìn, gbogbo wọn ni wọ́n ti mú màlúù wọn ránṣẹ́. Wọ́n láwọn wà tí lé toko ni. Èrò tí ó wà lọ́dún yìí yọ pọ̀ jù sí lọ. Ọgbọ́n káàkiri gbogbo ìlú tó yí apò ni wọ́n ti fẹ́ wá. Ọmọ wípé òòṣà tó ń wo ohun àjogún ẹ̀ bá a sì bá láyé nù. Bí kálukú bá sì ṣe wá tó wá fẹnu ara ẹ̀ wí tó fẹ́. Nígbà mọ̀ wípé bá a bá ti tẹnu bàṣẹ ń tán wálé sí táwọn yìí, ọwọ́ àwọn ọ̀tẹ̀ ń lọ́pọ̀ ìlọ́po lọ́dún gbogbo wọn pátá wọn wà.
Kábíyèsí, ìyẹn ni pé tọdún yìí yóò láàyè.
Yọ gbọ́dọ̀ yàtọ̀ sí tàtẹ̀yìnwá.
Kábíyèsí, ẹ mọ̀ bínú. Káwá tiẹ̀ wá lọ rí wípé kí ní òòṣà wọn ó wá kù díẹ̀ ká ṣe ọdún ọ̀wà bó òòṣà wọn bẹ́ẹ̀.
Kí ni ó mú kú o? Èèwọ̀! Ibi abánu, ibi ìpínlẹ̀ àpèkún ẹ̀ bàbá mi bánu, kò gbọ́dọ̀ sídìí, kò gbọ́dọ̀ kó ńlẹ̀ yìí. Tí wọ́n bá sídìí ẹ̀ kú olóòórọ̀ kùtùkùtù kó tó di lálẹ́, nǹkan burúkú ó ti ṣẹlẹ̀. Ntí ó ṣẹlẹ̀ rí tá a lérò ọmọ ṣẹlẹ̀. Òòṣà alábẹ́ ọgbọ́dọ̀ kó lu èèwọ̀, èèwọ̀ ọ̀dà bó ṣe ń béèrè tèmi náà ṣàlàyé fún ọ.
Kábíyèsí, àti gbọ́ pé òòṣà gbọ́dọ̀ kúrò.
Èèwọ̀, èèwọ̀.
Ṣùgbọ́n kábíyèsí, kátiẹ̀ wá rí i pé òòṣà ò kúrò, àmọ́ kí ni abẹ́ òun nìkan ó kàn tẹ̀ wá kúrò níbí.
Kí ni ọmọ abẹ kú o? Àkàbà faratilẹ̀ faratilẹ̀ ni ìtò tó so tọ́ba lòun ò farati gé ẹ̀fùfù lẹ̀lẹ̀ ní òwò. Bí ọba síta pè náà Òṣùgbó lè dágbóse. Bí ọba sábẹ̀rún abẹ́ gangan bá a ṣe bá a ti hàn kì í bọ̀lẹ̀ nu. Gbogbo àlù tó sì rí tí ń wá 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 wọn, àṣẹ tí wọ́n ti bọ̀lẹ̀ ní ẹ wá torí ẹ wá. Wọ́n mọ̀ pé gbogbo tá a bá wí àṣẹ ti gun àrọ̀rọ̀ wọn. Kí ló fẹ́ yọ abẹ́ kó díẹ̀? Èèwọ̀ bí ó ṣe wà gbéregbére nu, torí bí mo ṣe bá nu, bẹ́ẹ̀ mi náà bá dàgbà tí mo dògbò bí ó ṣe wà nu. Sórí gbogbo tó ń béèrè èmi náà mọ̀ mọ̀ dán lóhùn. Àbí báládì ọ̀bá sí láyé mọ́ ọmọ ẹ̀ ní jogún ẹ̀bù, ìwòran igi kì í yin gínú. Àbí ó lè mọ̀ pé bẹ́lẹ̀ ṣe wà rí, bó ṣe wà rí, ibi ọmọ èké bá ti kọyán alẹ́ làgbàlagbà ó ti fọkàn balẹ̀. Ọ̀kàrẹ̀.
Ẹ ṣé kábíyèsí, ẹ ti ẹ pẹ́ fún mi, ẹ pẹ́ fún mi. Ṣé ẹ rí ohun tí mo ṣe béèrè ni wípé àwọn ọ̀rẹ́ mi kankan wọ́n ń bọ̀ láti ìlú òdì kejì. Wọ́n làwọn fẹ́ wá wò bá ṣe wọ́n sọdún òòṣà lábẹ́ wa.
Ó tiẹ̀ lè wá bí ìbéèrè kó lè mọ bó ṣe dàn lóhùn. Orí ìdálùsìlú bí wọ́n ṣe é ṣe lù tiwọn ọ̀tọ̀, bí wọ́n ṣe é ṣe lọ́dọ̀ tiwa ọ̀tọ̀. Ìwọ náà dàgbà ó dùn. Jẹ́jẹ́ lọkọ́ gbó, jẹ́jẹ́ làdágbó, àtàrí ẹ̀ ságara mẹ́ta tọ̀pẹ́. Bí ìgbé bá dàgbà yín rà kúrò kiri orílẹ̀ tí ẹ dàpẹ́ pé orílẹ̀ lónìí wọ́n dàgbà ó dògbò bó ṣe jẹ́ nù. Àmọ́ àwọn ọ̀rẹ́ rẹ sọ ọmọ àbájòjì ni àjòjì èdè díẹ̀ o. Àwọn èèyàn ńláńlá àbọ̀ rẹ̀ tó mojú ẹ̀ ní máa débẹ̀. Àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n máa wò lọ́ọ̀kan ìdálù nísìlú. Àwọn náà ní tí wọ́n sí lọ́dọ̀ tí wọ́n bí yóò ṣe jẹ́ nù. Ọlọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún ọ.
Ọ̀rẹ́ mi, irú kò ló wà pa rẹ̀.
Èmi ló ń bí ní ikú tó pa rẹ̀ ni. Síbájọ́ dé àyín ni, àjọ bá ara yìí náà ni.
Tó bàjẹ́ ó kàn wá, orí ẹ̀kẹ́ sí kẹ́, ó pẹ́ kó tó kú dànù.
Ẹ̀gbọ́n mi, àrẹ̀mọ mọ̀ ló ń sọ̀rọ̀ sí.
Wọ́n pẹ́ kó tó kú dànù títí yan fanda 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 kí ẹ yan fanda fanda ẹ tóun nìkan ló kọ́kọ́ járe mọ́.
Bọ́mọkùnrin ṣe dáa tó, àrẹ̀mọ kú, wọ́n tún gbélé kẹ̀ lọ́rùn.
Bọ́mọkùnrin ṣe sí gbọ́dọ̀ tó, Ọlọ́run ilé ìlú.
Wọ́n lákùnrin lè sí torí Ọlọ́run.
Kábíyèsí, ibi báyìí wà, mo ti wọnú ìyẹ̀wù yín.
Mo ti wo inú ààfin kí n tó wá ronú pé mo wá ń gbatẹ́gùn bí báyìí. Ẹ̀yin kábíyèsí, kí ló dé? Kí lẹ́yìn lóòótọ́ tó bá wọn? Ẹ bá mi sọ̀rọ̀, kí lẹ́yìn rò kábíyèsí? Ìrònú ti pọ̀ jù mí lọ. Ẹ jọ̀ọ́, ẹ má sọ mí dòpò ọ̀sán gan-an. Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ̀rọ̀ àwọn Ọlọ́run. Ẹ̀yin alálẹ̀, ẹ bá wa dá sí i. Kábíyèsí, ẹ jọ̀ọ́. Ẹ bá mi sọ, ẹbí mi lólórí.
Ẹ mọ́ kú, ojú òpó dí, àfèrèmọ̀jẹ̀ kú, ẹnu sàǹsọ̀fọ̀.
Ọba Adékúnlé lọ, Alápàjùbà tìlú Àpàjùbà.
Ikú pa abírí, abírí kú. Ikú pa abírí, abírí rọ̀run. Ikú pa àkọ́kọ́ omi àkọ́dànù. Ṣé bákan ní ṣe ń lọ rèé?
Ṣé kábíyèsí ti wá lọ nù?
Àmọ́ èyí tó ń kọ èmi lómi inú ni àwọn ọmọ tẹ́ wọnú igbó tí wọ́n bí wọn mọ ní tá à ń kọ́ sí gbèdú báyìí. Bó láti sì tàwọn ọmọ olómọ báyìí?
Bí ẹ bá lọ́rọ̀ tó ń bẹ́lẹ̀ yé mi, yé mi. Àfi ká bà wọ́n lálẹ̀, ká bà wọ́n tó tẹ̀lé ìdó, kí wọ́n bá wa dákun dábọ̀ gbogbo rògbòdò tó ṣẹlẹ̀ ní ìkó bá a sọ́jà ayọ̀ mọ́ wa lọ́wọ́. Kò yé mi o.
Abẹ́rẹ́. Abẹ táwọn wá mọ̀ ní. Ah! Elédùà ó ṣé o, bí ìyá mi ó ṣé o. Ah!
Àkànjí.
Alamu, àwọn yòókù wa ń kọ́?
Àwọn yòókù wa àbí kí n la? Èmi gẹ́lẹ́ kí n tún máa béèrè wọn lọ́wọ́ rẹ̀.
Àlàmú, ṣé mo á lè rí wọn kí n tún máa bí ọ́?
Dákun, ibikíbi tó bá wà, elédùn ọmọ òfìsọ rẹ̀ sọ́wọ́.
Àṣẹ.
Tí a bá bá ọjọ́ lójú ogun ní ojú àkọjú mọ́.
Kí lẹ bá wá?
Ibo ńlá ti rí.
Kí ló rí?
Abẹ ni.
Ṣé wọ́n lọ́wọ́ kọ́ rí ni?
Èmi ló tó dé.
Èmi ló dé kí ni? Ṣé wọ́n lórí? Ṣé wọ́n lọ́wọ́ kọ́ rí ni? Fi kí ni lẹ̀ fún mi jàre.
Àkànjí, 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 Àkànjí.
Èèwọ̀, èèwọ̀, èso àlọ́ òní mọ́ta kọ́mọ lè lọ gbígbọ́ bí ẹni kìlàkìtẹ̀ fọ̀n wọn ní lè sájì gan lọ́gbẹ́. Èèwọ̀ òrìṣà, àní dàràbà lókun, àní fọwọ́ òkun káyé málágẹmọ. Èèwọ̀ òrìṣà. Ọ̀kàrí, ọ̀kàrí, ọ̀ya, súnmọ́ wájú, súnmọ́ wájú níwọ̀n ẹsẹ̀ kan. Dúró dúró dúró, má bẹ̀rù, má fòyà. Ọ̀ya, bẹ̀rẹ̀ kó gbé, bẹ̀rẹ̀ kó gbé, bẹ̀rẹ̀ kó gbé. Gbígbó ajá ò ní pajá, kíkàgbò ní pàgbò, wérewère òbúkọ ò ní pòbúkọ. Ọ̀ya, mú mú. Èèwọ̀, èèwọ̀, dúró mbẹ̀, dúró mbẹ̀, nǹkan ò ní sí ọ. Dúró, dúró. Ọ̀ya, máa wí tẹ̀lé mi, máa wí tẹ̀lé mi. Ikú ò ní pa kíre.
Ikú kì í pa kíre.
Àrùn kì í ṣe kínú.
Àrùn kì í ṣe kínú.
Àwọn méjèèjì lọ rè jókòó sẹ́kùlé ikú.
Àwọn méjèèjì jókòó sẹ́kùlé ikú.
Ikú mọ́jú kọjá lára wọn.
Ikú mọ́jú kọjá lára wọn.
Ikú ò ní pọlọ.
Ikú èpọlọ.
Ikú ò ní palẹ̀.
Ikú èpalẹ̀.
Ikú ò ní nǹkan kan tí ó fàtẹ́gùn sí.
Ikú ò ní nǹkan kan tí ó fàtẹ́gùn sí.
Ọ̀kárí. Agbe o, agbe o, agbe tí gbére pàdé olóko mọ́, gbére pàdé olóko mọ́, súlé tètè wálé gbé wálé o. Ìwọ àlùkò, ìwọ àlùkò, ìwọ àlùkò, ìwọ ló gbére pàdé ọlọ́sà. Ọ̀yá, mọ́ gbére pàdé ọlọ́sà mọ́ o. Ọ̀yá, gbé iléyá, ilé kókó ń ta gbé. Ọ̀kárí, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin ò ní ilẹ̀, ẹ ṣé o. Ẹ̀yin bàbá mi, ẹ ṣé o. Ẹ̀yin ìyá mi mọ́nímọ́ní, ẹ̀yin ìyá mi mọ̀yànmọ̀yàn, ẹ ṣé o. Mo dúpẹ́, adúpẹ́, adúpẹ́ ńlẹ̀ yìí, adúpẹ́ ńlẹ̀ yìí. Ẹ̀yin ìyá mi, ẹ ṣé o, mo dúpẹ́ o. A kú oríire.
Mo kí yẹn kú oríire. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé tá a retí ti pẹ́, ó ti kàn wá nílùú yìí. Àmọ́ èmi àti yín kò tí mẹ́ tó jẹ́ láàárín àwọn tó lọ, láàárín àwọn ọ̀dọ́ tó lọ, tó padà dé tó mú dé o.
Ẹ bàbá, ara tí wò tiẹ̀ tí ì balẹ̀ bá a ṣe tí ì rí yìí. Gbogbo wa la fẹ́ mọ ẹni ó gbàgbẹ́ dé.
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin aráàlú.
Ká wí fún ni ká gbọ́ àwo ilé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbọ́ àwo òde ìjẹrò. Àwí ìgbọ́ àfọ̀gbà yọ padà kíkà àbámọ̀ bọnu nígbẹ̀yìn. Gbogbo wa láti mọ̀, gbogbo wa ló ti yé yéké pé ọmọ ọba ńlọ́lọ́ yọ ò abẹ kúrò nídìí òòṣà alábẹ. Ẹ wá àwọ̀ ẹja dúpẹ́ lọ́wọ́ òṣò òkè, ká dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀. Arákùnrin yìí nìkan Lọ́lọ́tọ́bọ̀ nú àwọn mẹ́fà tí wọ́n wọ gbó agijù. Ó là bá máa pè ní ikú kọ́, àrùn kọ́, toró nìkan sọ lọ máa bẹ̀ délé. Ó dùn mí púpọ̀. Ọmọlẹ́wà rèé, ọkọ rẹ̀ náà wà nú àwọn tó gbógun lọ. Súnmọ́ bí, súnmọ́ àyín. Elédùmarè ó dì fún ọ, àwọn onílé ó dì fún ọ. Pẹ̀lẹ́ ọ̀kàrí, máa lọ sáàyè rẹ. Sẹ́wà, nǹkan ṣèwọ náà. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Yéèsì bàbá, mo tẹ̀ ti gba kámú. Ara ọ̀rọ̀ ọdún náà ni ayé ti gba kádàrá. Bọ́lá ṣe tó nù.
Elédùmarè ọ̀rọ̀ lójú. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ìwọ náà jìyà lùnú. Elédùmarè ó di fún gbogbo yín. Ẹ wo látòní lọ, ìlú yìí ọmọ jẹ́lu ikú kọ̀ yìí. Ọ wàá lọ mú abẹ ìbáyìí, ọ lọ fi síndìí òòṣà alábẹ padà. Bọ́ ọ bá ti fi síndìí òòṣà alábẹ padà, eku ọmọ ké bí eku, ẹyẹ ọmọ ké bí ẹyẹ, ọmọ èèyàn ọmọ fọ̀n bí ọmọ èèyàn.
Ẹni tó padà dé láàrin wọn, kí wá ló padà sí i?
Olúrẹ̀ ọmọ àkànmú, ọmọ àdìjọ tàrú, ọmọ àtọ́là sọ̀rọ̀, ọmọ àtẹ̀gúnjẹ kára wọn aláré, ọmọ alábẹ́ lójújú ẹ̀.
Látòní lọ, ikú kọ̀ yìí, ọ̀dọ̀ bá wa ń lẹ̀ yìí.
Òun ló wá dolórí ìlú, òun ló wá dolórí ìlú, ọmọ ìjẹ̀mọ́rò di ọmọ agbọ́tí.
Ìyá Àṣàkẹ́, ọdún omi òde òun.
Òbí wọn ṣe rí ẹ bùlí ẹ lọ ẹ lọ àwọn mi wò kú wò.
Gẹ́gẹ́ bí àṣẹ tí ọba aládé ìlú wa pa pé eégún rẹ̀ ò tún gbọdọ̀ ṣẹ́ nílùú ìlú yìí mọ́, ẹnu àlà lọ wá wà yìí o, a tún gbọdọ̀ rí ọkọ padà wá àyìn mọ́ o, ó di gbére.
Eégún mi ò gbọdọ̀ sẹ́nu ìlú yìí mọ́.
Bẹ́ẹ̀ni.
Kí n fi ìlú lẹ̀ lórí ẹ̀ṣẹ̀ tí wọ́n mọ́wọ́ tí wọ́n mẹ́sẹ̀.
Wọ́n lẹ́ni ọ̀ràn ní sẹ́lá bẹ̀rù ẹnì kí ìbẹ̀rù ẹ̀ tí ó jẹ fún.
Àbí?
Ọ̀dà.
Ó dáa o, ó dàbọ̀ dìgbò ṣe.
Wòmí ọjà lọ.
Ẹ wá ìyá Àṣàkẹ́ ti yá lọ́nù ìlú yìí náà nù. Ṣé bí èèyàn ṣe ń lọnu?
Ó sì tó ń padà ẹ̀yìn. Ọba ara wọn á ṣe àtijẹ́, ó tún ní ṣe tún ń lọnu. Ọjọ́ ọba lọ lọ fà padà. Ó bu ó bá wọ̀ kú, ó bá wọ̀ mọ́ padà.
Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ bínú?
Àbínú, òpin ní náà ní sọlá.
Ẹ ṣeun. Ká ẹ má máa wò mí pé mo pè yín pé pàjáwìrì. Ẹ dákun, ọ̀rọ̀ kan ni ó mú mi pè yín.
Ẹ ṣáà wò.
Ṣé ká sì má parọ́ fúnra wa? Àwa tá a jókòó yìí ni à ń pè nílùú. Èèyàn kan bá ń tanra rẹ̀ jẹ́ ń kọ̀rọ̀ ló kù.
Bẹ́ẹ̀ni.
Olóyè tí mo rí ọ lọ́wọ́ ọ̀tún mi báyìí, tí ìyálòde wà lọ́wọ́ òsì mi, tèmi náà jókòó tì yín, ìlú ti tán.
Àbí?
Téèyàn bá pé márùn-ún níbì kan, tó pé mẹ́rin níbì kan, téèyàn mẹ́ta bá ti jókòó, kí ló tún kù mọ́?
Kò kú kankan.
Ó ti tán.
Ó ti tán.
Níbi èèyàn mẹ́ta bá dúró sí.
Wàrẹ́ ó ti tán.
Ṣé méjì ni ọmọ fọhùn bẹ́ẹ̀?
Ó ti tán. Èyí ti rọrùn.
Ọ̀rọ̀ kan dà mí lọ́kàn rú tí ń gbé mi nínú tí ò jẹ́ ń sùn.
Ẹ sáà
Ó tako làákàyè tèmi gangan. Bó bíra mi, n ò ré sí ara mi fọ̀. Èmi náà wá ní sọ jáde kí n kúkú bí yín.
Ẹ sáà wò.
Ẹ ṣeun. Ẹ dákun, kí ni ẹ̀sìn Àbẹ̀ní nínú ìlú tó tó bẹ́ẹ̀ tí kábíyèsí fi sọ wípé lá àyàfi kó kúrò nínú ìlú fún òun, ooru rẹ̀ mú òun nílùú bàbá rẹ̀, ṣé ká lé ní kúrò nínú ìlú, kí ló tó bá wọn?
Bàbá olóyè, ẹ kò sí tá a fẹ́ ṣe sí o. Ọ àṣì ọba lélẹ́yìí.
Àṣì ọba ni.
Kò sì ṣe é dákọjá, kò sí tá a lè ṣe sí. Àbẹ̀ní ọ̀jáde náà ni o. Àbí mo wá parọ́ bí?
Parọ́ kẹ̀, kódà ó wí dáadáa. Torí nínú ìlú yìí, Àbẹ̀ní èsè èèyàn burúkú rárá. Èèyàn dáadáa ni lóòótọ́. N tó kàn dé ló máa wá rò ó.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ aṣọ́bò ṣe yí padà àbí.
Aṣọ́bò ṣe yí.
Ntọ́ bá sọ lábẹ́ gé.
Ntọ́ bá sọ lábẹ́ gé.
Bẹ́ẹ̀ ti gé.
Tá a fẹ́ ṣe.
Àṣàkẹ́, Àṣàkẹ́ mọ̀ yára àmọ́ mọ́ bí orí ń bọ́rùn rẹ̀ bá ilẹ̀ mọ̀ ń sùn. Ẹ ra ẹ káàbọ̀ o.
Yé ẹsẹ̀ mi o.
Mo dáná Àṣàkẹ́, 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 Àṣàkẹ́.
Ìyá mi o. Ìyá mi o.
Ẹ gbà mí.
Ẹsẹ̀ mi o. Ẹsẹ̀ mi o. Ẹsẹ̀ mi o. Ẹsẹ̀ mi o.
Pàpẹ́ pàpẹ́ ni o, ẹ bá yọ. Mo dáná. Yé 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 yé.
Ẹsẹ̀ mi o.
Ẹsẹ̀ mi o. Yé yé yé. Ẹ mọ̀ sẹ́wọ̀n, ẹ mọ̀ jèrè o. Ẹ mọ̀ jèrè o. Ẹ mọ̀ jèrè o. Mo dáná. Yé yé yé.
Ẹsẹ̀ mi o. Ẹsẹ̀ mi o. Yé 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 yé. Ìyá mi o, tàbí o, tàbí o.
Ìyá wa, bí ìparọ́ ọmọ yín ti yá.
Bẹ́ẹ̀ni, ara rẹ̀ ti yá.
Bàbá mi sì ti wò ó sàn. Ibẹ̀ yẹn àgbàlẹ̀ pé àjò ní dùn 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 kó nílé mọ́ relé. Ẹ máa lọ lé yín.
Bàbá náà wọ́n ní ká dúró ní àyìn.
Ẹ mọ̀ dúró mọ́.
Àkànjí. Bàbá náà ni wọ́n ní.
Àní ẹ máa relé.
Kí ni gbọ́dọ̀ sọ? Ìyá wa, ẹ mọ̀ gbọ́rọ̀ Àkànjí o. Àkànjí, Àkànjí, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ẹ tí wọ́n ní ọ lára ni. Ẹ wo ìyá wa, ẹ mọ̀ gbọ́rọ̀ Àkànjí o. Ẹ̀yin lọ fọkàn yín balẹ̀ o. Nígbà tó jẹ́ pé bàbá wa ló fi yín lọ́kàn balẹ̀ pé ẹ máa bá wa gbé hàn yín, ẹ lọ fọkàn balẹ̀.
Ẹ̀gbọ́n mi, kí ló dé pé tí n máa ń gé yín lọ ẹ̀ mọ̀ bọ̀ ká? Ẹ wo ìyá, ẹ̀yin ni wọ́n sọ fún. Kíní mi ò máa gbá bó bá dé tán kò máa gbalagbà.
Àkànjí.
Àkànjí. Ẹ wo ìyá wa.
Kí ni ìtumọ̀ tó wí? Wọ́n ní kíní òun ọ̀mọ̀.
Bí ṣe máa ṣe ni.
Ṣé yóò mẹ́rin gùn yóò mú gùn ní?
Bàtà gbèsè bẹ́ẹ̀ kò tó bẹ́ẹ̀. Ní tèmi ó sọ fún yín ni pé tí bàbá ti wá ní kẹ́ ẹ wò nígbà tó rọ̀ tí yín àti wọn tó ti jọ wọ̀n kò sí wàhálà fún yín mọ́.
Sí ọ̀sá lè ṣe tó wí fún mi.
Kò tó bẹ́ẹ̀.
Ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ má jì mí. Ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ má jì mí tí ìmọ̀kùnrin. Ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ má jì mí. Ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àní ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ má jì mí. Ẹ dákun ẹ má jì mí, ẹ dákun. Ẹ dákun ẹ jọ̀ọ́, ìtẹ́ bá fẹ́ fún yín ẹ jọ̀ọ́.
Ẹgbẹ́ ń so.
Ìyá mi ò fún yín ní ìtẹ́ bá fẹ́ ẹ má jì mí. Ẹ má jì mí ẹ jọ̀ọ́.
Mo sọ fún yín, mo wí fún yín o, kíní mi ọmọ ọ̀sán, kíní mi ọmọ àárọ̀, kíní ọmọ malẹ̀. Ha ha, olórí búmọ̀ lọ́mọ yìí, ó lóun èèmọ̀pin. Ní tí mo fẹ́ gangan rèé o, n ó jì yín o, kíní mi ọmọ méke bẹ́ẹ̀ kọ́ máa gbà. Ẹgbẹ́ ń so. Ha ha ha, ẹgbẹ́.
Balógun, wọ́n ní àìfinipéni àìfihànpèyàn ní mọ́ ní sábà dẹ́wọ̀lù. Èyí ti ṣe à ń kí à ń sà ọlọ́ọ̀mẹ́ni ó kú, wọn a máa so ran mára kọ́ pàpàpà ni. Bọ́mọ eke bá sojú mísímísí bí ẹni tí ó kú lọ́la, bá bá ṣe tí ọ̀dà sọ fún un. Bàgbàlagbà bá sì yọjú sáǹkò bí ìkòkò tí ó pani jẹ, a gbọ́dọ̀ róòtọ́ ọ̀rọ̀ ká bá bá sọ. Ẹ balógun, àìtọ́rọ̀ àìtó ní bá ní ká máa tọrọ bá ní sọ o. Èyí tọ́mọ rẹ̀ ń ṣe láàrin ìlú yọ̀dà o, ṣé ẹ fẹ́ túlù lé lórí ni? Kábíyèsí. Lónìí lánàá bí ẹ̀kọ́ àkọ́kọ́ jẹ́.
Kábíyèsí, ẹ má bínú, ẹ dákun, ẹ forí mi bùn mi. Òun yọ lórí burúkú ọmọ ni. Irú ìwà burúkú wo ni wù sọ́bárú ẹ̀ lọ́ọ̀ mi rí? Àbí olóyè ìbájọ́ ṣe wí ọ̀hún ni. Ọwọ́ á mú ọmọ ọlọ́mọ ọ dàgbà lẹ̀ nírònà, ó ṣe tí ọ̀tọ̀ pẹ̀lú ọmọ ọ̀hún. Bí n bá délé ayé rẹ̀ ọ bàjẹ́ mọ́ mi lọ, n ó rí i pé mo fìbọn pa èmi ni mo sọ bẹ́ẹ̀. Ìyálóde ni ẹ bá ń bẹ̀ kọ́, má bínú, dákun má bínú. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ò ní mọ́ máa ṣe o. Ìbọn.
Kí n má yìnbọn pa ọmọ tí ó sọ mí lẹ́nu. Bọ́mọ eke bá ti sun mí kí mi ewékewé ní ẹbí nù dì í.
Má pa o.
Kábíyèsí o, Balógun, ọ̀tọ̀ ni gbólóhùn tí mo rò pé yóò bóde lẹ́nu rẹ̀.
Àbí?
Àmọ́ ètò sọ yìí, ọwájú ó yé mi wípé ò gbé lẹ́yìn ọmọ rẹ̀.
N ó ṣe gbè lẹ́yìn ẹ̀, n ó ṣe gbè lẹ́yìn ẹ̀, ń gbè mí náà bímọ tèmi tí wọ́n fẹ́ láàbù ọ̀ṣẹlẹ̀. Èyí ó yà ẹran mọ́ ẹ̀ṣẹ́ ọ̀dàgbálẹ̀ òṣèlú ayé ẹ̀ bá wọn. Ntí ó ṣẹlẹ̀ sí lónìí ẹ̀ gbúrò gbọ́ bẹ́ẹ̀ bá dẹ̀.
Ẹ wò ó,
Ẹ mọ̀ bá rọ Balógun, bí ó bá yìnbọn pa, ẹ jẹ́ ó yìnbọn pa. Ọmọ bí nǹkan rẹ̀.
Abiyamọ ni ọ.
Ìyálóde.
Ṣé bá ọgbọ́n nǹkan tó sọ ní ìsìn?
Ìyálóde.
Ìyálóde.
Kọjú sí mi ní.
Ẹ rí mi báyìí.
Ṣé orí bíbẹ́ lò?
Iṣu mi tọ́ mi bọ́kú ni. Àbí kábíyèsí èso ẹni kọ́ tọwọ́ ẹni bọ́kú báyìí.
Ìyálóde, ọjọ́ ìbẹ̀rẹ̀ o. Ṣùgbọ́n kò ní sùúrù o, ìwọ náà gbọ́ nǹkan tó sọ ní jáde lẹ́nu ní ìsìn.
Ẹ rí kábíyèsí, ìlú yóò ní dàrú. Ẹ bá ń bẹ̀ ìyálóde kọ́ mọ́ bínú. Bọ́ bá sì jẹ́ wípé kọ̀bá sọ́gbọ́n tí wọ́n lè dá sí ìtọ́ wà lára ẹ̀ tí èsàn dànù. Bọ́ bá doyún wọn fẹ́ ọmọ olùsùn lọ́kà. Bẹ́ẹ̀ ni a jẹ́ pé túláàsì lọ́ fẹ́ yàwó tiẹ̀.
Èyí ò lè mi faramọ́.
Àbí?
À ń fọ̀ dànù ọ̀dà. Èyí ò ní faramọ́. Lọ́ọ̀rẹ́ gbáradì kó o múra kó o mọ̀ pé ọmọ ìyálóde ọ̀fẹ́ fún
Ẹ bọ́ bá ti doyún ọ̀dà náà mi nu o. Àmọ́ ọmọ ìyá àjọ pawọ́pọ̀ bá wí ni. Ojú kan ní bímọ igba ojú ní wò.
Ẹ dákun. Ṣé bó ṣe ń fẹ́ yàwó náà ni? Láì gbèpo, láì gbàtà, láì gbòbì.
A máa ṣe pé tí ń dùn ọ́ ní ìyálóde àbóyọ̀ ọ̀gbọ́n yóò bá ó ní bájọṣepọ̀ wọn bá doyún òun ṣetán láti fẹ́ fọ́mọ àwọn kò sí pé ó bọ́n níyàwó lọ́fẹ̀ẹ́. Nítorí náà ẹja jèbù rẹ o, ẹgbẹ́ yìí olóyè ntẹ́mi rò pé wọ́n bá lẹ́nu ìyálóde àti lẹ́nu balógun kọ́ ni mo bá.
Àbí ẹ sì gbúrò mi o lórí tọ́mọ ń dánwò, ẹ gbúrò mi o.
Ọlọ́rẹ̀ jòkó sóko rẹ̀. Kí ló mú ọ?
Akànjí ni ẹ bá yẹ bó ṣe lọ mímú lọ́wọ́ ara mi ṣe ló gbé mi sí ọlọ́wọ́ rẹ̀ ní tèmi lórí mọ́lẹ́tà sí gbogbo ẹ̀yà mi orúkọ ara mi ẹ̀ mi yá mi.
Ẹ lọ ń pamọ́ o.
Mo bá bá kọ́jì mo náà nà mí sẹ́ni gbogbo ara mi ní.
Àkànjí nà ọ́. Ẹ mi ní tó ṣe fákànjí tó di pé fi ń lù ọ́.
Ẹ ṣe kọ́kọ́ ṣé wọ́n gbàdé mi lójú ọ̀nà ọ̀nà ìmọ̀ gbàgbé mo ti níbi tí wọ́n gbà nígbà.
Wọ́n máa ṣe nǹkan Àkànjí. Àbí kò mọ́ pọ́mọ mi ní ọ́ ni? Ìwọ sọ pọ́mọ mi ní ọ́ ni.
Ṣé ń sọ fún ṣé ẹtí ṣe ń sọ fún ni? Ẹ wò ṣé ṣé wà lọ́bọ̀ ni?
Àkànjí nà ọ́ lọ́nà tó báyìí.
Ṣé ìwọ mo ṣe rí ni?
Mo ti mọ tí ń ṣe, má bínú. Wọ́n fọ́ ọ lọ fákànjí kọ́ dán ọmọ kó mọ̀ pọ́mọ mi ní ọ́. Bàbá yìí ti mọ̀ pọ́mọ mi ní ọ́, Àkànjí ò ní fọwọ́ kàn ẹ́. Ìwọ ọmọ tí lọ́n gbòòrò pé ń pààyàn kiri ni ọtí ìwádìí pé tí ọ̀pọ̀ bàbá pọ̀ kí lọ́dọ̀ ó dà kí lọ́ọ́ ṣe.
Ẹ kò yẹ mi ṣé Àkànjí wà lọ́bọ̀ náà ní láì jẹ̀yà kankan.
Ẹ ń wọ́n rí nígbà bí ṣe bá sọ̀rọ̀.
Ẹ mọ̀ bẹ́ẹ̀ bá sọ̀rọ̀.
Ẹ kò ní lù ọmọ.
Ẹ wọ́n Àkànjí sí ní ọ̀pọ̀.
Àkànjí ní ọmọ tèmi. Àkànjí àbí ẹ̀wà gbà mí kẹsàn-án mọ́mọ́ apàdídà kọ́ mọ́ alájà o. Àkànjí nà ọ́ àbí kọ̀mọ̀kọ́mọ̀ mi ni. Àbẹ́ ẹ̀wà gbà mí èkó iná púpọ̀ pa lójú rẹ̀ ọmọ alágbára o.
Àkànjí, Àkànjí, ó yẹ kó o gbọ́ gbogbo tí mò ń bọ̀ sọ látijọ́ yìí. Ó ṣe jẹ́wọ́ nìkan lọ́tún lọ́sì, ariwo Àkànjí ni, ariwo Àkànjí ni. Wọ́n ló tún ti lọ ká Adéwálé mọ́jú ọ̀nà, ìwọ àtàwọn ọ̀rẹ́ rẹ̀ ẹ tún nà bí bara. Ó yẹ kó o gbọ́ nǹkan tí mò ń sọ.
Àkànjí, ṣé wọ́n kan náà ń bá sọ̀rọ̀ ni? Sóò lẹ́nu tó lè fi dá wọn lóhùn ni.
Ẹ kúlé o.
Bàbá mi.
Àkànjí. Ń gbọ́ kí ló dé? Kí ló ṣẹlẹ̀ láàrin ìwọ àti ọmọ ìyálóde? O ò létí ni. Mo ní kí ni ọmọ ìyálóde ṣe fún ọ? Kí ló ṣẹlẹ̀ láàrin ìwọ rẹ̀? Olórí ibú ọmọ ni ọ, àkú ọmọ ni ọ, àkúmọ̀mọ́júdì, awáyémọ̀jẹ nìkan ọjọ́ wèrè tọrùntọrùn. Ọba rú ẹ̀ lọ́ mi. Mo bí ọ ni, mo ní sọ ọba rú ẹ̀ lọ́ mi. Ìfún ọ̀ràn ìyá rẹ lọ jáde bí wọ́n ṣe ń sorí burúkú lọ́ọ̀dẹ̀ ẹ̀yẹ rè. O ò lè bókọ mi jẹ́. Ó mú ọmọ ọlọ́mọ tí ń ránṣẹ́. Ọ̀dàgbálẹ̀ rẹ̀, ó tún ló ń di ẹ̀. Bí ẹ bá ṣerú ẹ̀ fún kan nù ọmọ tọ́jú wọn bá bí, so lè gbarú ẹ̀. Mò ń bọ́ sọ̀rọ̀ wà lórí ìdúró. Kọ́mọ ta fún ọ láì mo ṣe ń bọ́ sọ̀rọ̀ wà lórí ìdúró. Ọyá àfihàn kò bẹ̀rẹ̀. Ìwọ sórí tó ṣe yìí ò ní ṣerú ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Bàbá mi, bí ìpàtó àrí la fi bẹ́ẹ̀ sí. Mo ní Bá ń dá mi kí n ṣe bí àwọn bàbá mi.
Àwọn fẹ́ ṣe bí ẹ̀ bàbá rẹ̀, èmi èso lórí ibú ọmọ bíi tiẹ̀. Bàbá tó bí mi wọ́n tọ́ mi, mo sì gbẹ́kọ̀ọ́, kìí ṣe wọ àkọ́gbà olórí ibú ọmọ yìí. Sórí lónìí méjì ni ó ṣẹlẹ̀ sí ọ nínú kí n fìbọn pa ọ́ dànù àbí kọ́ kẹ́rù ẹ̀ kó kú ònú ilé yìí. Ìkẹta ni pé kí n já fún ẹ tán náà kó dúró kí n fi tí ń jáyé kí n fi hàn ọ́ yọ ṣẹlẹ̀. Ìwọ tó jẹ́gbọ́n rẹ̀ òpònú wọ náà kágbé bí mo ṣe ń bá wí nìwọ náà kì í wọ̀ sí ò lè máa ṣerú orí búkú tí ń ṣe yìí.
Ẹ bàbá mi, tó bá jẹ́ pé ẹgbọ́n tí à ń sọ lọ́wọ́ tẹ́ fi dé ni, ọ̀rọ̀ rẹ̀ náà ni mò ń bá a sọ. Ó tún ti lọ na Adéwálé, wọ́n ní ọ̀nà bíi bàrà ni, ó ní mò ń bá a sọ lọ́wọ́.
Ó ti ṣe nǹkan mi.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tó ní bàbá òun ò ní sùn, òun ò ní fojú kunrun ni, ó ò ní sùn. Ń bọ̀ ń bọ̀.
Àkànjí ò sá lọ, Àkànjí sá lọ.
Ó sọ lónìí ọmọ.
Àkànjí yìí sáfẹ́ para rẹ̀, òun nìkan lónìí, òun nìkan lánàá, bí ẹkún apọmọ jẹ sọ fi ṣe ni.
Ń bọ̀ lọ́wọ́.
Báyìí ló lọ, báyìí báyìí báyìí.
Ó ti dáa, máa lọ, ọ padà wàá bá mi lọ́dẹ̀ yìí. Bọ́sì tiẹ̀, bọ́sì bọ́sì. Wo má jọ oríire ó burú o, tí n bá ti ń bá wí tọ́ba tún sá lọ́mọ ọlọ́ ìyà tọ́ba yẹ kí n fi jẹ́ ìwọ ni wọ́n fi jẹ bòrí fún ẹ̀kọ́ lọ́jọ́ náà. Ẹ̀yin ọmọ lásán yìí.
Kábíyèsí o.
Orí adé gbé.
Mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, kọ́ba ọmọ bá pa mí ni arọ́bà fi ń lọ bá pa. Kábíyèsí ọba ní ẹ̀bá lórí ohun gbogbo. Kábíyèsí Olódùmarè ni ó béèrè èyí ti wá rí tá a fi ń joyè àwòdì tẹ́ ẹ̀ gbádìí ẹ̀ bàbá. Wọ́n ní àkókò ìjoyè ó sì jẹnu mi ọ̀ká lù lọ.
Olóyè ọ̀tún sàn láàrin ajé ni mú ní pẹ̀kọ̀rọ̀ níbi ó bá ń bọ̀rọ̀ rẹ̀ ni kò jí a mọ̀ kábíyèsí wo èsì ìsálábọ̀ làkàyè.
Bàbá olóyè ọ̀tún, ẹ má fi ojú ọmọ èké wo ọba wa o. Ọ̀rọ̀ yé wọn ju bẹ́ẹ̀ ṣe lérò lọ́gán pàápàá, bọ́rọ̀ bá ṣe jẹ́ ni kẹ́ ẹ̀ láàárín wọn.
Ọjà wèrè níjọ́ wọn pín ogún ilé tọkọ ọmọ oko rí rẹ burú.
Ọ̀tún.
Kábíyèsí.
Máa bọ́rọ̀ rẹ.
Ẹ̀sìn kábíyèsí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ń bá bọ̀, ọmọ balógun ó kí ọmọ kan ṣoṣo tí mo bí ó kì mọ́lẹ̀ lọ́nà oko láàlá ó dángábì rẹ̀ bàbá. Ọmọ tá a bá sì bí nílé tiwa nínú ìdílé wa, bó bá ti jóbe, ó ní ètùtù tá a máa ṣe fún wọn kó tó di pé wọn ó sùn mọ́ ọkùnrin, bí bẹ́ẹ̀ kọ́ ọmọ náà jọ lọ́hùn pé ọwọ́ akọ ọmọ mọ́lẹ̀, kò ságí lọ́gbẹ́, kò ta ògùrọ̀ lọ́fà, ó gbẹnu sókè dídí ọ̀pẹ, ó sì bọ́fẹ̀ ní ro. Mo ní wá sọ fún yín ni torí pé bíṣọ́ọ̀bì àbá fẹ́ dìbò bàbá olódàǹbẹ̀ là á ké sí, ẹ bá ń sọ fún balógun kó kìlọ̀ fọ́mọ rẹ̀.
Ọmọ balógun tó ẹ̀. Ìyálóde ẹ wá gbà mí.
Kábíyèsí, tá a bá tètè pẹ̀ka àrókò tó bá mọ̀ dàgbà tán apá ọmọ ní ká ẹ yá wá nǹkan ṣe sí i o, kó má bàa di wàhálà o.
Ìyálóde ẹ gbà mí, sọmọdé yìí fẹ́ tùlù lé lórí ni. Ẹ̀yin wò mí olóyè ọ̀tún, sórí ọ̀rọ̀ tí mẹ́lẹ̀ ẹni ọba pé kí làá sì làá ṣe fún, torí agbójúmọ́ lè wí, aláyàmọ́ lè sọ, asọ̀rọ̀ má sọ yọrí ẹ̀, ọmọ òjò ní í ṣe. Àmẹ́mi èso jò ní èso báyìí rẹ̀ hẹ́hẹ́, mọ kájú ẹ̀, mọ mọ tí ń ṣe mí, tí ń ṣe mí ní ọmọ ara rẹ̀. Àmọ́ ìwọ ni mo fẹ́ pẹ̀tù sí. Sọ gbọ́, já fi sùúrù pàmùkùrù pẹ̀lẹ́, torí àwọn afẹ̀lẹ́ ní ìbàjẹ́ òun àbáfagbára mú ní ilé koko.
Kábíyèsí, gbogbo nǹkan kọ́ ni sùúrù tún ṣe, gbogbo nǹkan kọ́ sì ni ìjà bá jẹ́. Ṣùgbọ́n mo fà lé yín lọ́wọ́, ọmọ kan bá ní lẹ́yìn Olódùmarè ẹ̀yin ló kù. Lẹ́yìn ọmọ kan ni ó ní igbákejì ọba sólódùmarè, igbákejì lọ́ba sélédùmarè, ó ní ọ̀làjú ló ṣe kinní kan, ọ̀làjú ni ọ̀làjú ni òjò ọkọ̀ balẹ̀ mọ́. Bí bẹ́ẹ̀ kọ́ ló yẹ kí n ti dára àánú mi kí n tó wá. Bàbá, mo fa gbogbo ẹ̀ lé yín lọ́wọ́.
Àtòfiṣẹ́ ògùn náà ni mí. Mo kájú ẹ̀, àmọ́ tí mo tún sọ fún, tí mo sọ fún ọ ni mo tún sọ fún ọ. Mo ìwọ ṣe sùúrù jébù rẹ, àwọn olùgbẹ́bẹ̀ ó sì délé gbọ́.
Kábíyèsí o.
Torí Ọlọ́run dákun, ṣé mo máa ń jọ́ lówó èsùn tó fi wá jẹ́ kó pa àsìkò tèmi tó wá ń jẹ̀ mí lówó èsùn?
Bí mo ti wí fún bá dìrọ̀ lẹ́yìn wà fún olówó rẹ̀ wá nísìnyí méjì náà ló kù.
Ìkà ni yín.
Ìwọ tó bá dé èsì jọ kí n tiẹ̀ kí n gbọ́ mi lẹ́rù rẹ.
Ìkà tún ni yín. Jọ sọ̀rọ̀ ẹ̀mí ò ní tí ò fowó ṣe ni tó wá dowó mọ́wọ́.
Lọ́wọ́ ẹ̀kọ́ àbí tí àrọ́wọ́ ra ó jábí lẹ́kẹ̀ẹ́ta mi.
Ìjọ dọ́là, ìjọ dọ́là ó kọ́ ní sọ ni ìbẹ̀rẹ̀ jẹ̀lárí kò sẹ́ni tó ń ròpin ẹ. Ẹ ṣàlàyé tó ṣẹlẹ̀ fún mi.
Ó jọlá yín ni òyìnbá náà ni.
Sẹ́ẹ̀rì, ó jẹ mí lówó èsùn ni, kò sì sọ́wọ́ mi ń gbọ́ sí tó bá sì kọ àwọn èmi máa ń sanwó wọn, kò sọ́wọ́ èsùn ti tèmi.
Ó jẹ́ olówó èṣù kò san. Gbọ́, nígbà tí wọn náà ké èṣù, kí ló tó dá èṣù tiẹ̀?
Èèyàn méjì ló kù kó mọ́ wa sọ pé mo wà ní ọ̀lẹ́. Àmọ́ èyí sì bẹ̀rẹ̀ sí déédéé, ó sì bẹ̀rẹ̀ sí ná mi àwọn lérí ibú déédéé.
Ẹ èló gan wa lówó ọ̀hún?
Ọ̀kẹ́ 5 náà.
Ṣé bí tí n bá ti rí owó ọ̀hún fún yín, ìjà bá parí? Ẹ jẹ́ n wo owó mi tó bá pẹ́ ọ̀kẹ́ 5. Ẹ wá ń jà.
Ó jọ́ láwọn, ẹ̀mẹ́jẹ̀ jọ́ láwọn, ibẹ̀ nà tí ìtàyẹ̀ lórí ìgbẹ́ ló ń ṣe mọ́.
Ẹ dákun ìyálóde, látijọ́ tẹ́ ẹ ti wà ní ìlú yìí, ṣé ẹ rí wàhálà mi rí? Òní lẹ rí. Ìyálóde o, látijọ́ tẹ́ ẹ ti wà ní ìlú yìí, ṣé ẹ rí ìjà mi rí? Òní lẹ tù rí. Tó bá wà dé lẹ́ẹ̀kẹta yìí, ìyálóde, látijọ́ tẹ́ ẹ ti wà ní ìlú yìí, ṣé ẹ rí kí n pa àyàn rí? Ó tán, òní lẹ rí. Òní lẹ rí. Ìwọ náà wá sọ̀rọ̀.
Ìyá wa, ìyá wa, nǹkan tí mo rí lẹ́ni ẹnu mi ò lè sọ. Ìyá wa, jẹ́jẹ́ mi mọ̀ ń redò kí n gbé kèrègbè omi lẹ̀ kí n mọ̀ pọ́n bẹ́ẹ̀. Mo bá sì ráwọn kìíní ọ̀hún tó kì mí látẹ̀yìn. Èmi ò sí ẹ̀ tètè mọ̀. Àwọn ọ̀rẹ́ mi kan mo pè bóyá wọ́n bá mi ṣàwàdà ni. Nígbà wọn rẹ̀ ni kí n tiẹ̀ mo kàn rí nǹkan ọ̀hún jábàlà lábẹ́ mi ni. Náà mú mi jìgì jìgì náà ń gbomi. Ìyá wa, wọ́n gbomi látẹ̀tí odò báyìí, wọ́n sì gbomi wọnú omi báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹyẹ mo já lára mi. Ìyá wa, mi ṣe ń tú sí, ní tú sí, ní rọ. Tẹ̀mí náà ṣe, ìyá wa.
Ṣé ń gbọ́? Ìyá wa, ìyá wa, ṣe rí i pé ọ̀rọ̀ yìí àpèlówè ó ń láàárọ̀ nú. Wọ́n jí ọmọ tèmi.
Ẹ dákun o, ẹ dákun o, ká má dà kíní ìpọ̀ mọ́ra wọn. Ṣé Àkànjí ọmọ Balógun ni àbákànjí mi ìlú ìlú wa?
Ìyá wa, ẹ tún ń béèrè, ẹ màkànjí tí ń dà lúrú ni.
Tí Balógun lọ́tún sẹ́
Ìyá wa, gbogbo ojú wa dùn mí o. Èyí ò dùn mí, tó bá jókè odò nìkan ni ìbá mú mọ́ra. Ó wá jìn látòkè odò, ó sálẹ̀ odò. Ìyá wa, onílákànjí ó mọ̀ pé mo lóògùn.
Ara ọmọ ta mí, àti pé ẹ̀yin wà bí ọ̀nà ni sórí kò ní ọmọ rẹ lílọ fẹ́ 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 ó tó bí ojú bẹ́ẹ̀ lọ. Àmọ́ lélẹ̀ tákànjí ṣe yọ gbà bá a ṣe ń lọ líìsìn ilé Balógun já á jẹ́ ọmọ pé ntọ́mọ rẹ̀ ṣe ó kù díẹ̀ káàtó lákànjí kan náà. Bẹ́ẹ̀ sì ṣàlàyé fún mi gan-an náà lẹ́ẹ̀ ṣàlàyé fún ọmọ mi sọ̀rọ̀ dáadáa bí ẹntẹ́nu rẹ̀ dá sákálọ̀ òun ní o.
Mo ti gbọ́ ìyá wa.
Ìyá wa, tí yóò ní bàjẹ́, ẹ wá ní sórí ibú, iṣu ọmọ òjì náà fún jẹ. Balógun mọ̀ pé mo lóògùn.
Yóò jẹ bùrẹ́ jáde bẹ́ẹ̀ ó nìṣó.
Bó o lẹ ṣe ló ṣe ṣẹlẹ̀.
Balógun, bẹ́ẹ̀mi náà ṣe rí wọn láàárọ̀ yìí. Nígbà wọn sì wà ní tí wọ́n ṣàlàyé ẹnu wọn, tí wọ́n kó tẹnu wọn, tí wọ́n rò wọ́n ní Àkànjí ẹ̀jẹ̀ àdọ́dọ̀ Balógun.
Ń gbọ́, bó o lẹ ṣe rìn, kí ló dé?
Ẹ wò Balógun, ọ̀rọ̀ yóò nílé wọ o. Látijọ́ ti rí mi nù ìlú yìí, ṣé ẹ rí kí n bá yàn jàrí? Àkànjí jí ó ṣe yòókù kó mú ọmọ mi kó jìn jìn jìn, ìyẹn ọdún mi. Ọmọ tó jẹ́ pé kéèmọ ọkùnrin rí, ó wá jìn látòkè odò, mo forí ẹ̀yìn òjìn, ó wá jìn ọmọ wọnú omi, ó bẹ̀rẹ̀ sí ń jìn inú odò, ń jìn inú odò, ń jìn inú odò. Balógun ìnígbà, èmi náà jogún nǹkan lọ́dọ̀ àwọn bàbá mi o.
Ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni bàbá wa.
Àkànjí jìn ọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó jìn ọ́ lókè, ó tún jìn ọ́ lókè.
Ó jì mí wọnú omi ni.
Ọwọ́ à ń ṣe yé.
Ó mú tán ni.
Ó mú tán.
Ó mú tán ni.
Ṣé ẹ rí kó lórí burúkú lọmọ Àkànjí yìí? Kò tí ẹsẹ̀ díẹ̀ kú òkè.
Kò sẹ́kù o, kò sẹ́kù.
Ẹ wo ọkùnrin yìí, sọ ọmọ pé mi ní ìṣe èèyàn kéèyàn láàrin ìlú.
Dáadáa. Kí ni gbà tí ara máa ń ṣe tó ọmọ tó ọkọ nù sí àbí wo ẹ lọ́rọ̀ sí tẹ́lẹ̀?
Rárá bàbá o, nǹkan kò dà wá pọ̀.
Ọ̀rẹ́ mi tí ò ní ta. Ńjọ́ mo ti mọ òbínú rí. Èmi náà sì bínú àìsàn oníjà ara wa. Àkànjí náà ló lórí ibú tí kò mí ta lójoojúmọ́ láìsí pé ònìkan mo bí. Kí ni ṣe sọ̀rọ̀ ọmọ yìí o? Wò dákun ọ̀wọ́ mọ́ bínú ọ̀rẹ́ mi. Sórí tákànjí dálẹ̀ kò ní mú jẹ gbé o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún lóòótọ́ ọmọ ìwú da ọrẹ wà ojú wọ̀ ọ́.
Ọ̀dà ọ̀dà pọ̀ ọmọ dáadáa
Àmọ́ síbẹ̀síbẹ̀ ìbò tiẹ̀ ti béèrè lọ́ta lọ́lọ́mọ yìí.
ọmọ aláníọ́
Ẹ́ dákun ọ̀rẹ́ mi má bínú. Sórí tí wọ́n ṣe fún ìwọ gọ́fẹ̀ẹ́ dé wàá bẹ̀ mí, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Dákun ọmọ yìí má bínú.
Ó dáa.
Ẹjẹ́ àgbà pé bọ́yá àkọọ́lẹ̀ ni ẹ tí ọba kọlu yàn yọ ọkọ bí ọkọlu yàn lójú ayé yọ ọkọlu lójú ọ̀run. Ẹ má bínú ọ̀rẹ́ mi, ẹ lọ rí tọ́jú ọmọ ẹ. Owó tẹ́ ẹ bá náà wọ́n san, gbogbo tẹ́ ẹ bá náà wọ́n san.
Kò séwu. Àmọ́ bàbá tí ẹ má parọ́ tán yìí, ó dùn mí. Ó dùn mí, ó dùn mí.
kò sẹ́ni tí ó ṣe
Ìwọ náà wà ń so.
Ń gbọ́ ọmọ ìtì ẹ̀ ló mú tán yóò dún bá bẹ́ẹ̀.
ó lágbára bẹ́ẹ̀ wá rí ọmọ pupa.
Irú ọmọ wo lọmọ yìí?
Ẹ̀yin olóyè mi, mo dúpẹ́ tí mo pè yín tẹ́ ẹ jẹ́ mi. Mo fẹ́ ṣe àlàyé ọ̀rọ̀ kan fún yín. Torí wọ́n ní bọ́mọdé ọba mẹ́wẹ́ tí ó mọ̀wé, àjọwọ́ lọ́tùn, àjọwé lósì àfihàn. Ojú tẹ́ ẹ fi ń wò mí kò rí bẹ́ẹ̀. Torí gbogbo yín lẹ ti sọ mí di ọba sùúrù. Ẹ pé ó kọ́ tí bàbá mi fún mi dà. Èmi Ìkòyí ẹ̀sọ́ máa gbọ̀n yín. Ìkòyí ẹ̀sọ́ máa gbọ̀n tí ò rí kú sá. Ọmọ agbúrò ogun dá mi ọkà léná. Èmi ọgbà sásá ogun mọ́ sá gbọ́yà àyà ogun mọ́ yà. Àmọ́ lórí ọ̀rọ̀ Àkànjí ọmọ Balógun, mo mọ̀ pé n ti ń ṣe ọ̀dà. Ṣùgbọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi pàmùkùrù pẹ̀lẹ́. Ẹ gbàgbé ni. Bẹ́ẹ̀ bá gbàgbé ẹ jẹ́ n rán yín létí. Níjọ́ tí ẹni gàǹtìrò tẹ́ni kúrú náà ró, táwọn akọni tá a fọkàn tẹ̀ tí wọ́n bẹ́ lùgbẹ́ Balógun yìí la rí. Àbẹ́ ti gbàgbé ni. Ntẹ́mi ń wò mọ́ láàánú. Ewúrẹ́ tèmi ò sì gbọ́dọ̀ gbàgbé ilé èpo, àgùntàn mi ò gbọ́dọ̀ gbàgbé ilé rí. Balógun ti dá mi wájú lé, dandan ni kò tẹ́lẹ̀ tútù. Ẹ ń sàtàkà fún yín lónìí. Nílùú òye làgbà wò, Gbàdàmọ́sí àti Kásìmọ́wò ọ̀rẹ́ jọ ni wọ́n. Wọ́n jọ ṣera wọn lóore. Gbàdàmọ́sí ló wá ránṣẹ́ sí Kásìmọ́wò kókó wá jọba lẹ̀ nílùú àwọn. Kásìmọ́wò wá dé, ó gbégbá, ó fẹ́ jọba. Ìpèbí ló wà tí Gbàdàmọ́sí fi ránṣẹ́ pé àwọn jagunjagun kí wọ́n lọ gbé wọn lọ jù nù túbú. Kọ̀rọ̀bà òun jẹ. Iná dàlú ọ̀hún láàmú dòní, ìlú ọ̀hún òtò, kò rójú, kò ráàyè. Bí mo bá wá dá mi ìjà kaná pẹ̀lú Balógun, bàbá, bí mo bá sọ pé mo lóògùn mọ́ láyà, àwọn ọmọ mi ń kọ́, àwọn ọmọ àti yín ń kọ́. Ṣùgbọ́n ní báyìí, a ti ní sùúrù tó, a ti gọ̀ fún Balógun tó, a ti fi ìwà moore hàn tó. Báwa náà bá wá gbé ìgbésẹ̀ kan báyìí nísìn, ayé ò ní dá wa lẹ́bi.
Bẹ́ẹ̀
Ọ̀rọ̀ mi jù bá mi.
Kábíyèsí o, kò bàjẹ́ lórí Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, lórí Ọwárangún àga kò bàjẹ́, kò ní í bàjẹ́ lásìkò tiyín torí pé kò bàjẹ́ lásìkò àwọn bàbá bàbá ńlá yín.
Àṣẹ,
Ẹ pẹ́, ẹ gbó, ẹ tọ́, ìlú yìí ó sì ní dàrú lórí yín, kò ní dàrú.
àṣẹ, àṣẹ.
Kábíyèsí o, ẹ̀yin olóyè, ọ̀rọ̀ ni kábíyèsí sọ. Tí kábíyèsí bá sígun lẹ̀, tá a lè rìn láàárín ìlú, a lè rìn, àwọn ọmọ wa ò lè rìn, àwa náà ò lè rìn. Ká fi sùúrù ṣe bí kábíyèsí sọ. Só ti yé yín?
ẹ bí kábíyèsí bá ti bá Àkànjí sọ̀rọ̀ kélédùà kò jẹ́ ọgbọ́n.
Ìyálóde, o tún káwọ́ àkẹ́yìn ni, yóò gbọ́ ni, yóò gbọ́.
Gbọ́ ni o.
Àkànjí, ọ̀rọ̀ rẹ náà ni mò ń rò. Àkànjí, àwọn ìwà tó ń wù yìí kò bá mi lẹ́jẹ̀ mu. Àkànjí, ṣèwọ nìkan ni wẹ̀gbọ́n rẹ̀ Akíntáyọ̀ wo ló níwà tútù, àmọ́ wọ níwọ̀n ìgbà tí mo ra débí, àwọn tó tó wá fẹjọ́ rẹ̀ sùn wọn ló ń kà. Àkànjí ni lọ́tùn, Àkànjí ni lósì, bí ẹkùn àkọ́kọ́ jẹ. Àkànjí.
Kò wù mí náà, n ti ṣe tí n bá fẹ́ ṣe tán kí n tó mọ̀ pé tí mo ṣe ò dáa. N ti jù kò sórùlé olórùlé tán, nígbà n bá gbọ́ tẹnu onílé, ìgbà náà mo máa ń mọ̀ pé tí mo ṣe ò dáa. Kìkì ṣẹ̀bi mi mọ̀.
Àmọ́ Àkànjí, nǹkan téèyàn bá sọ pé èèyàn ò ní ṣe mọ́, irú nǹkan báwọn èèyàn ṣe mọ́. Àkànjí, wojú mi kó bá mi sọ̀rọ̀. Mo fẹ́ kó o ṣèlérí Fèmí Àṣàkẹ́, gbogbo àwọn ìwà ìpáǹle tó ń wù yìí, ó wà ọwọ́ ẹ̀ bolẹ̀.
Ó dáa, mo ṣèlérí fún ọ, wọ́n wá wú ẹ bọ̀lẹ̀, ṣùgbọ́n kò ṣẹ̀ṣẹ̀ nu mọ̀.
Àkànjí, bí a ti ń bọ̀ lóòka náà ló ń yọwọ́. À ń wíwù ń wíwù, àní ìwọ sọ pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Kó wá wọn tẹ́lẹ̀ dúró sí i.
Mo ṣèlérí fún ọ, èmi ṣe mọ́.
Àkànjí, ṣe lóòótọ́?
Lóòótọ́, lóòótọ́, èmi ṣe mọ́. Má ronú mọ́, yá wọlé.
Aláyọ̀jú mi fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín tí ì sì mọ bí ó ṣe rí lára yín.
Ìbéèrè pé yóò kú gbòdì lọ lára mi. Béèrè tó bá fẹ́ béèrè ń sì dán lóhùn.
Ọ̀rọ̀ lórí Àkànjí ni. Ẹni tó bá ti rẹ́yìn báyìí, wọ́n ti mọ̀ pé níwà tútù bí àdàbà. Kódà bí èèyàn bá tẹ̀yìn mọ́lẹ̀, ẹnì kó mọ̀ bínú ni. Àmọ́ sẹ́ra Àkànjí, oníwà páńlé ni. Níwọ̀n bá pẹ̀sẹ̀ tí mo ra débí, àwọn tó tó wá fẹjọ́ Àkànjí sùn wọn ló ń kà sóhun nìkan ni.
Ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ tó ń bà mí nínú jẹ́, tínú mi ò dùn lé lórí ni. Ibi tó bá mi tí mo jókòó sí, ọ̀rọ̀ Àkànjí ni mò ń rò. Àmọ́ bàbá wa ló fi wà jọ, èmi ni mo fi wà jọ yá wa. Àmọ́ gbogbo ìgbà ni mò ń tẹ̀lé tì, fìwà pàlélẹ̀, fìwà pàlélẹ̀, kò dá mi lóhùn.
A ṣáà lè mọ wòóràn kí lè pa lè ṣe sí i.
N ta lè ṣe sí i, gbogbo ìgbà tí n bá pè, tí mo bá bá sọ̀rọ̀ lórí ìwà pàǹlẹ̀ tí ń wù yìí, tí mo fi dá mi lóhùn ni pé àtọ̀ aré sísá náà fi bẹ́ sí. Òun gbọ́dọ̀ máa tẹ̀lé gìrì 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 ní, nítorí alágbára ni bàbá wa. Kò gbọ́dọ̀ sí mi lẹ́nu.
Ọmọdé ní í ṣe sóhun ò mọ̀ pé agéléntí tí rọra ń rìn, ikú ń pa bèlètà sí ọ̀pọ̀lọ́ tí ń jẹun rẹ̀ mọ́lẹ̀ ní gbogbo ìgbà. Inú mọ̀ bá sọ̀rọ̀ ni kó mọ́ fẹ̀mí ẹ̀ wíwọ́, ọmọ kékeré ni.
Àkókò bá sọ, àfi kélédùà kó bá wa yí padà. Àdúrà lọ́rọ̀ rẹ̀ gbà báyìí.
Ẹ jẹ́ lọ́wọ́ kan tí gbé kaná.
Bàbá, ẹ dákun, ẹ̀yin mo wá rí, mo fẹ́ kẹ́ ẹ ronú lágbára mi, mo fẹ́ kẹ́ ẹ sọ ń di àpáta. Ṣé ẹ mọ̀ pé bẹ́yẹn bá forí sọ àpáta, fífọ́ ní fọ́? Mo fẹ́ kẹ́ ẹ fún mi lóògùn àìkú, n fẹ́ kú mọ́.
Oògùn àìkú, oògùn àìkú,
oògùn àìkú.
Kò sẹ́ni tí ò ní kú láyé, kò sẹ́ni tí ò ní rọ̀rùn alákejì, kò sẹ́ni tó kó bàbá rẹ̀ ò ní dìbò lọ. Ọ̀gbọ́n tí wọ́n ní ojú ní tó ń kan ni tí ń gbéégún láyé, kò sẹ́ni tí ò ní gbéégún lọ́run. Kí ni jẹ́ oògùn àìkú? Aṣẹ́wó kú, aṣẹ́gìtà ọ̀rọ̀rùn. Ọ̀gbọ́n tí wọ́n ní ikú pagílíntì aláwọ̀ ábèlè ń tàṣí ẹni tí ń fawọ́ rẹ̀ ráńdè. Ṣé ń fún ọ lóògùn àìkú?
Ẹ fún mi bàbá.
Ọgbà.
Wàá gbà.
Mọ̀ wọn ara ẹni, mọ̀ wọn ara rẹ, má kọjá àyè rẹ, dúró jẹ́ẹ́jẹ́ẹ́jẹ́. Má gbàgbé pé alágẹmọ tó dúró jẹ́jẹ́ ikú pa ábèlè ń tàṣí ọ̀pọ̀lọ́ tí ń gbé rẹ̀ sánlẹ̀ kọlọ́jọ́ tó dé. Wọ gẹ́gẹ́ bí ẹnìkan, bọ̀wọ̀ fágbà, ìmọ̀ wọn ara ẹni, bọ̀wọ̀ fágbà, ìmọ̀ wọn ara ẹni ní lékè ọgbọ́n ẹni, ò ní kú mọ́.
Ọbọ̀ lọ́wọ́ ọkú.
Ìmọ̀ wọn rẹ ni òkè ọgbọ́n. Àṣàkẹ́, gbogbo nǹkan l'Elédùmarè fi ṣìkẹ́ rẹ̀.
Bí kí ni?
Nínú gbogbo ẹyẹ ọ̀kín ló rẹwà jù. Nílẹ̀ yìí nínú gbogbo obìnrin, Àṣàkẹ́ ó rẹwà pọ̀. Wá wo ìsàlẹ̀ irun rẹ̀ yìí bó ṣe là kóó. Ah ah. Àṣàkẹ́, mo fẹ́ràn rẹ pọ̀.
Àkànjí ikọ́ o, Àkànjí ikọ́ o, àpọ́nbépo rẹ̀ mi, Àkànjí ikọ́ o, Àkànjí.
Àṣàkẹ́.
Àkànjí ọkọ mi àdùntáṣọ lù. Kì í ṣe pé mi náà ò nífẹ̀ẹ́ rẹ̀. Àmọ́ Àkànjí, arẹwà ọkùnrin ni ọ́. Ó tún wá jẹ́ ọmọ èèyàn ńlá ní ìlú wa, èyí tí í ṣe Balógun. Léyìí tó sì mọ̀ pé gbogbo obìnrin ìlú wa yìí náà fẹ́ ṣayọ ọmọ Balógun. Ó mọ̀ wá dúpọ̀ sọ pé ẹja òjijì mi ti ń gbéyàn pé yín sẹ́ni tó lè fi ṣaya mọ́.
Àṣàkẹ́, wo ikú nìkan ní gbàsọ lára ewúrẹ́. Bó bá ti yàtọ̀ sí ìyún, Àṣàkẹ́, èmi rẹ ni.
Àkànjí ọkọ mi.
Àṣàkẹ́.
Bàbá mi, mo mọ̀ fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni. Nítòótọ́ kì í sọwọ́ yín gangan, àmọ́ ẹ̀yin lè bá mi ṣe nǹkan ọ̀hún tí yóò fi bọ́ sí i.
Ó fẹ́ tọrọ nǹkan?
Bẹ́ẹ̀ni.
Oko lọ fẹ́ tọrọ ní àbí ká fọ́ǹdì oògùn kan?
Bàbá mi, kì í soko, bẹ́ẹ̀ ni kì í sóògùn. Àṣàkẹ́ ni mo fẹ́ kẹ́ ẹ bá mi bá sọ̀rọ̀ kí n fi ṣaya. Gẹ́gẹ́ bẹ́yìn náà ti ń bá mi sọ̀rọ̀ pé ṣé n tiẹ̀ ní àfẹ́sọ́nà kankan ni kí n mú wálé. Èyí ni mo fi wá wò pé kẹ́ ẹ bá mi bá Àṣàkẹ́ sọ̀rọ̀.
Àpèjúwe lálágbẹ̀dẹ wa máa rọ. Àṣàkẹ́ ìwo ṣe tí bàbá rẹ̀ ń yẹ̀nà àbí ìtìyẹ́ ń ta ìmúlẹ̀dẹ̀ àwọn èèyàn.
Àṣàkẹ́ tí ń bá wa gbé ààyè ni.
Ọmọbìnrin tá a mọ́lé mọ̀nà wọn yìí.
Bẹ́ẹ̀ ni.
Oore ni mo wá sí wọn, ṣé wọn ò sì ní dàbí ìgbà tí mo so oore tí mo lóṣòtì.
Ní ìrò bí wọ́n lè ronú bá wọn.
Àbí ọ̀jẹ̀ ń gbádùn náà lobìnrin gbọ̀rẹ́ fún.
Bẹ́ẹ̀ ni.
Bá a ní ọmọ sí bí náà wọ àti ẹ̀ bá wọ̀ kéèyàn ọmọ di bàbá àyà. Ó ti dá àbásọ náà ni. Àbí ewúrẹ́ yìí jẹun ẹni, àgùntàn ní jẹun ẹni gbé. Bàbá bá a sọ tí wọ́n bá gbà ti pa ọ̀rajà. Àmọ́ wò mọ́ ṣe ló fi hàn fi jẹ o. Bọ́ ọ̀ bá ti ní fẹ́ lé ju ẹ o.
Ó ti bàbá mi.
Oore mo sì yá ẹ̀ ni mo sọmọ náà. Mọ́jọ oore mi ọ wá dóore tí mo lóṣù tí o. O ti rò ó ti tí ó wù ọ́. Ó ti dà. Àbí bí ìrókò bá ti ṣubú lé agbẹ́dó ká mọ́ tó díẹ̀ sí ni.
Ẹ ṣé bàbá mi.
Yóò dà fún ọ. Lọ́ọ̀rẹ́ fi bá ń fi ké igbá kan bomi á. Bí ìrókò bá ṣubú lé agbẹ́dó, o sì wò yá ẹ̀ bọ́ bá ń bẹ láàrin ọ̀dẹ̀. Ọgbọ́. Bí ìrókò bá ti ṣubú lé agbẹ́dó ká tó díẹ̀ sí. Àwọn ẹ̀gàn wọn fẹ́ yági. Ìyá Àṣàkẹ́.
Bàbá.
Ò ní dààmú.
Àṣẹ o.
Ọ̀rọ̀ kan ló sun gbàṣàgbọ̀n sọ́kàn mi. N ò mọ ibi tá a yà sí tó jẹ́ ń pè ọ́ nù. Ọ̀rọ̀ ń ò sì ṣe lẹ́yìn Àṣàkẹ́ ní mẹ́ni kò náà jókòó. Àwọn ọ̀gbọ́ ṣòkòtò ti dọ̀rẹ́ ẹ̀ di, ṣàwòrò ti dọ̀rẹ́ èwe, àtìgbò ti dọ́ọ̀dẹ̀, inú àlàáfíà lájọ wà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Olódùmarè ló nílẹ̀ torí lánìí tàkà ẹ̀ ní wo ẹ̀sìn. Àbọ̀ ògbọ́ ọmọ yìí ó wù mí, mo fẹ́ fẹ́ fún kanú àwọn ọmọ mi bí aya tí ọmọ bímọ fún. N ò fẹ́ lásán o, ní sùlọ́kà ni o. Gbogbo ohun tó bá mọ̀ pé ń gbà lọ́dún àbábẹ́ n ó dé bẹ́ẹ̀ wọ́n san. Ó wù mí ni.
Ah, àyà mi padà wá gbowó wá gbọmọ o. Bàbá, ṣẹ̀rí ń gbẹ kọ́ pè mí tẹ́ ẹ lọ́rọ̀ wa ń tọ́ yọ láyà mi ó jókè lọ.
Ọ̀rọ̀ ọ̀hún ó tóbi, ó tóbi lójú tèmi.
Torí mi wò pé kọ́mọ̀ jẹ́ pé àbí mo ti ní ẹ̀ṣẹ̀ kan tí mo ti sẹ́yìn ni o, àbáṣàkẹ́ lọ́sẹ̀ yìí o, tẹ́ tí wọ́n á ní kò náà wá jókòó. Ṣẹ̀rí ń gbẹ kọ́kọ́ mú ẹran ìgbẹ́ tẹ́ yá àá tẹ́ fi lé ń lọ, ọkàn mi tó kọ́kọ́ balẹ̀ lápá kan pé ọmọ dàbí ìpọ́rọ̀ tí ẹ fẹ́ sọ ìdúdùn ni ọmọ so.
Ṣé wàá rí ngbẹ̀ wá tẹ́ ẹ dé ọ̀rọ̀ ńlá dé tán báyìí, ọkàn mi wá balẹ̀ pẹ̀sẹ̀. Ẹ wò ó, bàbá ẹ̀ ní ṣìṣe, ọ̀rọ̀ yín ò ní dojúrú. Gbogbo ohun tí mí àti tí òmínú nǹkan ní yín Elédùà ò ní fọwọ́ bàjẹ́ kan. Ṣe bẹ́ẹ̀ mọ̀ mí rí ẹ̀mẹ́yẹ tó sùn mí. Mo sì wọnú ìlú yìí wá, ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀ àtèmi àtọmọ mi. Ẹ sì ń tọ́jú mi. Kódà wọn ò mọ̀ pé mi sọmọ inú ìlú yín ní àyìn. Ẹ sì jẹ yẹn nú ilé ìka ẹni Kẹ́mi àtọmọ mi ọ jẹ̀bà. Gbogbo ohun tẹ́ ẹ bá ti jẹ náà là ń jọ ń jẹ. Mo mọ̀ lóore o. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń wá ń lé ń ṣe èyún fẹ́mi láì mẹ́yẹ tó sú mi. Tẹ́ wà ní ẹ nílò nǹkan kan látọ̀dọ̀ mi, wọ́n wà ní ọ̀sán náà ń bẹ̀. N ò tó bẹ́ẹ̀. Kódà kó ju tẹ́ ẹ béèrè yìí lọ, dèpòdépò pé tẹ́ ẹ tún wá béèrè nǹkan ayọ̀ ni. Irú yín ọ̀pẹ́ ẹ̀bàrú mi tán, wọ́n wà ní ọ̀sọ̀rọ̀ ń bẹ̀, ta ni mí? Èmi náà bá yín tan bàbá. Ó wù mí kí n bá yín tan.
Adúpẹ́ f'Olódùmarè nù gẹ́gẹ́ su gẹ́gẹ́ nù.
Àbí?
Pẹ̀kí sì ti kóra wọn.
Bẹ́ẹ̀ ni. Ẹ dákun bàbá, ta wá ni nínú àwọn ọmọ yín? Èwo nínú àwọn méjèèjì torí iṣẹ́ mọ̀ pọ́pẹ́ méjì ni ọmọ yín.
Bí iwájú bá bàjẹ́, ìpàkọ́ ò níyì mọ́, tó túmọ̀ sí wípé Akíntáyọ̀ ọmọ òbí ọ̀fẹ́.
Akíntáyọ̀
tó jẹ́ gbọ̀n àgbà. Nígbà bá ṣe ti gbéyàwó Takíntáyọ̀ tán, àbúrò rẹ̀ náà wà gbòmí yọ̀ lọ rè yan mi.
Ọjà rẹ̀ ló náà sì ríra.
Àṣẹ o, àṣẹ.
Ẹ wò ó bàbá.
Àná mi, ẹ ṣeun.
Kò bẹ́ẹ̀ wú dé.
Ìdọ̀bálẹ̀ rí. Kò sí kékeré àná.
Ẹ̀gbọ́n mi ẹ padà. Ẹ̀gbọ́n mi ẹ padà.
Àkànjí, irú àwọn wo ló fi ń bá mi sọ̀rọ̀ o? Lọ́mọ tí bàbá mi ti fọwọ́ sí bẹ́ẹ̀ ni ní ń fẹ́, ìyá rẹ̀ pàápàá ó ti fọwọ́ sí. Ọba ní ìlú fẹ́.
Ẹ̀gbọ́n mi ẹ lè fẹ́, ẹ lè fẹ́. Ẹ jẹ́ kí n jẹ́ kí kinní kan yé yín. Ẹ wo bí bàbá mi bá fọwọ́ sí, tí ìyá rẹ̀ sì fọwọ́ sí. Ẹ wo ká pẹ́ mọ́ nínú ńlá, ká ṣe sínú lásà. Ó pẹ́ mọ́ lẹ́mọ́ lọ. Ẹ wo bí bàbá wa bá fọwọ́ sí, tí ìyá rẹ̀ sì ló ń fọwọ́ sí, èmi lọ́mọ fẹ́. Èmi àtọmọ́ sì ti jọ lọ́rọ̀, ó ti jọ yé mi pé èmi lòun ọ̀fẹ́. Ẹ̀gbọ́n mi, bẹ́ẹ̀ ni ọba fẹ́, bẹ́ẹ̀ mi bá ti fẹ́, kò sọ̀rọ̀ lórí.
Kèjé ti bàbá tọmọ kọ́mọ làálàá, èmi ní ń fẹ́.
Ẹ̀gbọ́n mi, èmi ni ẹ jáwọ́ ni kẹ́ ẹ mọ́ bá jásẹ̀ lójijì, torí ìtànsóòrùn lèmi, kurukuru lẹ́yìn, ìtànsóòrùn ní sí ilé kurukuru wọlé. Mo fi ọ jáwọ́, bó bá sì wọ̀ mọ́ jáwọ́.
Àkànjí ní ìtànsóòrùn lòun, kurukuru lèmi. Ìwà fi yọ pé mo mú mi ayé sí ọ. Kọkùnrin ó tàtọ̀rìn, kóbìnrin ó tàtọ̀rìn, awọ ẹni tí omi ó kún ẹ̀yìn ẹsẹ̀ rẹ̀.
Àwọn ọmọ yẹn kí àwa mọ ní.
Wà ní kíni bàgbà tèmi.
Ó láàmú èèyàn kí.
Àgbà ń tèmi.
Àgbà ní sẹ́ẹ̀rí ni ó sì yẹ ká kí wọn. Àbí o àgbà ni wọn. Ká fi àgbà ká sí àgbà fún wọn.
Ọ̀dà ó yá kí wọn.
Bẹ́ẹ̀ ni ó yá kí wọn.
Ọ̀dà ẹ bá ń kí wọn. Á kì í kí wọn.
Bàbá dáadáa.
Ẹ̀dẹ́ ọmọlẹ̀.
Bàbá o.
Ẹ kí wọn, ẹ̀dẹ́ ọmọlẹ̀ kí wọn.
Odidi ọmọ balógun.
Odidi ọmọ balógun. Ẹ bàjẹ́.
Bí ṣe ń lọ kò yíya, kò yíya, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Àkànjí. Àkànjí ò jẹ́ káwọn olóyè ká lè rìn ká yan fanda mọ́ láàrin ìlú. Ẹ wò ó, ẹ yá bá wa wá nǹkan ṣe sí, ẹ wá nǹkan ṣe sí o. Ẹrẹ̀ tí ń ta bá wa ó ti pọ̀ jù, àbí ìyálóde.
Kábíyèsí, ọ̀yá máa wòran báyìí, ọ̀rọ̀ lolóye sọ, ṣé ń gbọ́rọ̀? Ẹ bá nǹkan ṣe sí o, má jẹ́ á máa wo ìlú náà báyìí. Olóyè dà, gbogbo wọn ti lọ, wọn ò wá mọ́. Ṣó ti yé yín? Ẹ ronú sí o.
Kábíyèsí, bọ́ọ̀dẹ̀ ọ̀dùn bí ìgbẹ́ nílùú rí, ọ̀rọ̀ Àkànjí ẹrẹ̀ ní ń ta sí wa lára pẹ́tẹpẹ́tẹ. Olóyè kan kò níyì mọ́ láàrin ìlú. Ó sì yà wá lẹ́nu bẹ́ẹ̀ ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ Àkànjí. Mẹ́bàá mọ̀ pé ẹni tó ṣerú ẹ̀jọ́ kìíní àná a lọ gbé sínú túbú ni. Àti pé inú túbú ibẹ̀ ló kú sí, àbí?
Òótọ́ ni.
Ló kú sí. Ṣùgbọ́n bá a bá sọ tàkànjí, ẹnì àní sùúrù ká ní sùúrù. Ń bò la fẹ́ ní sùúrù dà.
Kábíyèsí, ẹ bá nǹkan ṣe sí o, ẹ bá nǹkan ṣe sí o.
Ẹ̀yin olóyè, tó kọjú sẹ́nìkan, èyí lọ kọ sẹ́lòmíì. Ọ̀rọ̀ mi ju pé ẹ ní sùúrù.
Kábíyèsí, gbogbo ń tá a sọ lẹ̀ sí sì tẹ́ pọ̀.
Béèyàn bá ti mú èpo yáàdì lẹ́yìn tẹ́lẹ̀ kòkó, èpo mọ́ngòrò.
Ẹ ti sọ bẹ́ẹ̀.
Ẹ kò sí.
Ẹ ní àtẹ̀wé òru wọ̀.
Omi dùn lẹ́yìn somi ẹ̀ omi tí bàbá ń bẹ lórí ìkànnì èèyàn tọ̀ mọ́.
Wọ́n lọ rè wá ní.
Kí ni?
Ẹ gbà mí. Báre.
Kí ló ṣe?
Bàbá, òkú pátá ń bọ̀ lánàá. Òkú Akíntáyọ̀ lárí gelete.
Ẹ bá òkú Akíntáyọ̀ ọmọ mi lánàá. Ejò ló ké jẹ ní àbí ẹ̀yìn ìbọn lù. Ẹ máa tọ́ sọ ọmọ mi, ẹ bókú ẹ̀ lánàá. Ẹ bí wọ́n ṣe máa bókú àtẹ̀wé àtàgbà lánàá tí wọ́n ní.
Orí mi o. Mo mọ̀ dáre o.
Akíntáyọ̀, Akíntáyọ̀ ọmọ mi o, ilé lọ bá wà mọ́ fẹ́ kó wòde, ẹ̀kúlé lọ bá wà mọ́ fẹ́ kó wòde, ọkàn lé lọ bá wà mọ́ fẹ́ kó wọ yàrá wá. Irú ikú wo lọ́pàá ọ̀gán? Èèwọ̀ àwù àṣàṣì àrọ̀ bàbà tó gbọ́lé tó gbọ́mọ ẹyẹlé wọn lójú tí òmùwẹ̀ tọmọ ẹ̀ bódò lọ lójú ayé ẹ̀, ojú tí babaláwo tọmọ ẹ̀kú tó ń dè lọ́rùn. Kò sí ń tọ́ yí ọdẹ bí ikọ́ ọmọdé ọ̀pẹ̀rẹ̀ ńlá lójú ayé ọdẹ. Ìbànújẹ́ àgbẹ̀ ní kọ́mọ rẹ̀ ó gbèsù gbìgẹ́ kí gbogbo ẹ̀ ó sì jọba mébè. Ìbànújẹ́ mi ní kúrú ọmọ mi ọlọ́rẹ̀ gbèkúrú jẹ ló ẹbọra kì í sì má mọ̀ díẹ̀ ní ọ̀pá ó ṣèwọ̀. Akíntáyọ̀, ẹnikẹ́ni tó pa ọ́ mo fẹ́ kọ́ lọ́ọ̀rẹ́ tàǹdì kan wá, mo fẹ́ rí lọ́ọ̀kan mi báyìí. Nítorí wọ́n ní asákété ní finúgbó ṣẹlẹ̀ àgbò kété ní forí òkìtì ọ̀gẹ̀sẹ̀ yẹ̀wò. Ọ̀bàrà sì yè kàṣà ìsinmi níyè. Iyì ò ní kú mọ́tàrí nú àbámọ́dá kan ò ní dá tí ọmọ ṣe. Wọ́n ní alọ́lágadé fá ajẹgbóró dàgbà àìsájì kan lọ́pàá ẹnìkan ò ní fọwọ́ àgà ké mú alágẹmọ ìwòrì rẹ̀ kú eégún ògbúdọ̀ ná babaláwo. Ńjọ́ tẹ́gùn bá ná babaláwo ńjọ́ náà lásán ló gbiná. Ta lolúwẹ̀? Mo fẹ́ rí báyìí lọ́ọ̀kan mi. Tari tari ìwọ ni ó ti dà àní mọ́lẹ̀ àmọ́ yan kànáńjẹ́gbọ́n tó lóun ọ̀pá ni ò lè parí akọ ò lè padà ìwọ náà fara kásẹ̀ ọdẹ. Ọrùn yóò ilẹ̀ tani tani tani.
Akaji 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 Akaji
Asake eke
Akaji.
Kí ló dé o?
Kí ló dé tó fún ọmọ ẹ lọ́rùn pa?
Ó kígbe ọ̀run ni, ó kígbe ọ̀run ni.
Ó kígbe ọ̀run mọ́ bọ́ tó ń yí ọmọ lọ́rùn. Ọmọ rẹ sì wò sùsùn, ó tún yí ọmọ ẹ lọ́rùn. Ọwọ́ ta bọ́ bọ́rùn rẹ̀.
Ó kígbe ọ̀run ni.
Asake, Asake, oyin lọ́rùn, ọmọ dáná, ẹ gbà mí o.
Ìwọ kọ́ ló yín lọ́rùn.
Mo dára báyìí o. Asake, Asake, kí ló dé? Kí ló dé? Kí ló ṣe tó? Oyin lọ́rùn. Mo mọ̀ tó ti dára báyìí. Mo mọ̀ tó ti dára báyìí. Asake, mo mọ̀ lọ yin lọ́rùn máa pè. Ní sórí burúkú. Mo dára.
Mo ti dáná, ẹ dákun bàbá.
Ayé rẹ bàjẹ́ lónìí.
Bàbá, ẹ wo, ẹ wo, ẹlẹ́dàá yín, ẹlẹ́dàá yín rí, èmi ni ẹ kọ́kọ́ pa náà.
Mo ní kó bí ọmọ rẹ.
Mo ti bí.
Kí lọ́mọ mi ṣe fún
Mo ti bí, mo ti bí, Ọlọ́run.
Kí làkàjì ṣe?
Ọlọ́run kọ́ gbèsè ló ń pa.
Ọ̀dọ̀ bẹ̀lẹ̀ lónìí.
Ẹ kọ́kọ́ pa mí.
Ẹ ọ̀dọ̀ jẹ kánlẹ̀ lónìí.
Ẹ pa mí.
Ẹ àìmọ̀ ṣe tán wọ́n pa wọ àtọ̀gbẹ̀rì papọ̀.
Èmi ní ká
Kí ló mú tẹ́ pa Àkànjí ọmọ mi?
Mo bí Ọlọ́run kọ́.
Àṣàkẹ́.
Ọlọ́run pa. Ọlọ́run pa. Ọlọ́run pa. Ọlọ́run pa.
Bàbá mi. Ẹ mọ́ fìyà jẹ aláìṣẹ̀, kìí ṣe Àṣàkẹ́ ló ṣekú pàkànjì.
Lọ́nà wo?
Ẹ̀yin gẹ́gẹ́ lẹ fọwọ́ ara yín pàkànjì.
Lọ́nà wo?
Ìwádìí ẹni tó ṣekú pa mí tẹ̀ ń wá.
Ẹ̀gbọ́n mi.
Èmi là ń ṣe àyìn.
Ojú ẹkùn.
Àmọ̀ jí ọ.
Ẹ̀gbọ́n mi ṣe tán.
Orí rẹ̀ wọ́n dì wọ̀lẹ̀ àṣà.
Ẹ̀gbọ́n mi jọ́ lọ ń pè lónìí.
Kó lẹ́sẹ̀, kó lẹ́sẹ̀, kó lẹ́sẹ̀.
Ojú ẹkùn. Ẹ̀gbọ́n mi lọ. Ẹ̀gbọ́n mi lọ. Ojú ẹkùn.
Àkànjí.
Ẹ̀gbọ́n mi lọ.
Ó lọ tẹfẹtẹfẹ.
Àìwá mọ̀. Bàbá mi lè ṣèwádìí. Tó pa ẹ̀gbọ́n mi. Bíṣu bá parada yóò di yán.
Ìdíyẹn ni.
Bàgbàdo bá parada yóò dẹ̀kọ́. Gbogbo ìgbà kí ìgbà tí bàbá mi bá ṣèwádìí ikú tó pa ẹ̀gbọ́n mi, ojú mi nìkan rí. Ojú mi, ojú mi, ojú ẹkùn. Ẹ̀gbọ́n mi lọ.
Ẹ ó lọ. Ṣé báyìí Báyìí ni àbí?
Ojú ẹkùn. Ẹ̀gbọ́n mi lọ.
Báyìí ni.
Ojú ẹkùn.
Báyìí ni.
Ẹ̀gbọ́n mi lọ.
Báyìí ni.
Ẹ̀gbọ́n mi lọ.
Àṣàkànjí, Àṣàkànjí, imú mọ̀ níkà, imú níkà.
Àkànjí pẹ̀gbọ́n rẹ̀ nítorí obìnrin, nítorí obìnrin àtẹ̀yìntàn, irú ọmọ wo lélẹ́yìí?
Bàbá mi, kìí ṣejú Àkànjì, ìtẹ̀yìn gan dáńbẹ̀ ló pọ̀. Gbogbo wàhálà tó ṣẹlẹ̀ yìí, ẹ̀yin lẹ fà á.
Pamílẹ́rìn.
Ó ìyá mi.
Olúwa rẹ̀ mí lẹ́kùn mi. Níbi tí mò ń rìn ọ lọ yìí, ipò gbowó ń bọ̀ o, ó sì gbọ́dọ̀ pẹ́. Ibi tí mo rìn òní kò kọjú sí o, kó o tètè dé ní wàrà ń ṣe ṣá, ọ gbọ́dọ̀ pẹ́ o. Ṣé o ti gbọ́? Ọ̀kárí ọkọ mi, ọmọ ọlọ́fà.
Ó dáná ìyá mi, bí n bàbá wọn ṣé ń jókòó dé wọn àbí mo bọ̀ wálé?
Má jókòó, bọ́ ọ bá ti bá wọn máa bọ̀ nílé, èmi pẹ̀lú wọn jọ fojú rinjú báyìí. Má pẹ́, ọ̀kárí ọkọ mi, ọ̀fàmọ̀kọ́ máa yé jì òrùsì amú kankan kan níwájú ìta.
Ìyá wa o, ìyá wa.
A ní o bọ̀.
Ẹ káàsán, èmi Àlàmú ni o.
Àlàmú.
Ẹ káàsán.
Mọ́ màá rí ọ.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Nú òòrùn gágágá yìí.
Bẹ́ẹ̀ ni màmá.
Ṣé ọ̀sà sọ̀rọ̀?
Rárá.
Mo tó kó bọ̀ ni nítòjú mi rí ní àlòkò lónìí ni mo ní wá ṣàlàyé fún yín ìyá wa.
Wá títa ni.
Kódà ìyá wa, ojú mi rí mọ̀ lónìí. Pamílẹ́rìn ọmọ yín ni.
Kí ló ṣe?
Bí mo ṣe ń bọ̀, mo sì pàdé ẹ̀ lálòkò, ó kí mi, èmi náà dá lóhùn, àkọjá ní ẹ̀gbẹ́ ara wa o. Ǹjẹ́ kí n máa kọjá lọ, mo kàn rán géńdé méjì tí ẹ jáde láti inú igbó ni. Àfi háì nẹ́bàárà Pamílẹ́rìn mú.
Mo bá sáré sọ pé ìyá wa, Pamílẹ́rìn ẹ̀ aláwọn gìrìpá méjì wọ́n kì mú lálòkò. Mo sì jà fitafita pé à Pamílẹ́rìn ọmọ ìyá wa, ìwà ti sẹnu sọ fún ìyá wa nílé. Ìyá wa, wọ́n lù mí, wọ́n lù mí bí ẹ ń lu bàrà, kí n sáà mọ́ fọ̀rọ̀ gùn, wọ́n ti ru Pamílẹ́rìn lọ ìyá wa.
Wọ́n lù ẹ́, wọ́n sì gbọ́mọ mi lọ.
Wọ́n lù mí ìyá wa.
Wọ́n lù.
Wọ́n lù mí.
Wọ́n lù ọ́.
Ìyá wa, wọ́n lù mí.
Èmi ọ̀rá padùnú lára rẹ̀.
Wọ́n ti gbé Pamílẹ́rìn lọ ìyá wa. Ìyá wa, mo jà fitafita, wọ́n lù mí. Mo jà fitafita ìyá wa. Ìyá wa, Pamílẹ́rìn ni. Mo jà fitafita.
Ìyá wa dẹ́kun, tá wà ní kọ́gbà mi. Ìyá wa, tá wà ní kọ́gbà mi ìyá wa. Pamílẹ́rìn wọ́n gbé lọ.
Wọ́n ti gbé lọ.
Wọ́n gbé Pamílẹ́rìn lọ.
Ìyá wa ti gbé Pamílẹ́rìn lọ. Ìyá wa ti gbé Pamílẹ́rìn lọ.
Rẹ̀mílẹ́kún o, wọ́n ní igbá ńlá ní gbórí omi pẹ́kẹ́rin kése.
Ẹrọ̀fọ̀ gbòdògbò ní gbòdò dìrà. Bá parò bá fojú kólókó, òkòkò ní pàwọ̀gbẹ́. Gbogbo tó jẹ́ ìṣẹ̀mí ara rẹ mo rà á fún ọmọ mi lónìí. Alábàálọ́là sí afàṣẹ sọ̀rọ̀. Àbátálágẹmọ bá dà lò ṣàòkè gbà. Máa ń máa ń kí wọn aláṣọ òkú jíjẹ kí wọn àkàlàmọ̀gbò. Máa gbé gba ọwọ́ rẹ. Ọyẹ gbà ẹ mú kọ̀ọ̀kan. Ọyẹ bẹ̀rẹ̀ sí ní jẹ. Ilẹ̀ ilẹ̀ ní kitikiti yí. Ilẹ̀ ilẹ̀. Ẹ jẹ. Mo múra, mo mú jẹ, ńlá parò ké. Ẹ ti dọkun ẹnu. Ọ̀yá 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 ọ̀yá. Kẹrì pé jẹ. Àdúgbàdúgbà wọnú àdúrà àdúgbàdú mi ni. Kárí kárí. Nígbà ọba ya àmọ́ bá ṣe gbogbo rẹ̀ sọ.
Ayé o! Ayé tí gún yẹn eru tí wọ́n ro ká ẹ̀pẹ̀ tí wọ́n fọn ní ògúnlùntún tí wọ́n fi jóra wọn. Ẹ wá mú ògùn náà kan ṣoṣo tí wọ́n ètì mí pé kó máa ṣọmọ fún mi. Ẹ sọ sómi, ayé yìí ti bẹ̀rẹ̀ sí dàrú. Ẹ ti bẹ̀rẹ̀ sí kígbe oró. Ọmọ yóò fi yín lẹ̀ lọ́ní o. Àṣẹ́gun, àṣẹ awo, àṣẹ ẹyẹ, àṣẹ àwọn ọ̀mùlẹ̀ àgbààgbà. Bẹ́ẹ̀ ni wọ́n ní làbólàbó làádẹ́rẹ́ ṣìrìṣìrì làádọ́ka bàbà ayé ni kàkà ṣúbàṣù ọmọ yóò fi yín lẹ̀ lọ́nìí. Bẹ́ẹ̀ ni ẹ ní rọ́mọ tí ó gbẹ̀yìn yín o. Ẹ̀yin ìyá mi, ọ̀pàkẹ́ ọ̀làkẹ́, amọ́ròrò alàróró, ẹ tì mí lẹ́yìn, ẹ má tì mí lójú. Ẹ̀yin láró gba aṣọ má balẹ̀, òṣó ló ń ṣálá, òṣó ló ń ṣálá, òṣàlá ń ṣóló. Ẹ wẹ̀ nínú omi ṣáló ṣáló ṣáló. Ẹ tì mí lẹ́yìn, gbogbo wọn wọ́n má rojú ṣayé o, kí wọ́n má rí ọmọ tí ó gbẹ̀yìn wọn. Wọ́n ní kí n sáfẹ́sà kì í wọ́ fọwọ́ kọ́kọ́ ojú odò ẹ nísinmi. Gbogbo wọn ẹ má jẹ́ wọn nísinmi àṣẹ́gun o. Mo fẹ́ kí lè ó gbé wọn mì bí kàlòkàlò láìpẹ́ láì jìnnà. Tọmọtọmọ wọn ò ní jèrè ọmọ o.
Èmi mo fà, èmi mo fà lóòótọ́, èmi ni mo fà ooo. Èmi mo fà lóòótọ́.
Mo tiẹ̀ dúpẹ́, mo dúpẹ́ tí mo fojú sunkún ọmọ, mo dúpẹ́ tí mo fojú sunkún ọmọ o. Èyí lágbára.